Kàyéfì o, kàyéfì o, ẹ wá wè mọ̀, èmọ̀, ẹ wá wè mọ̀, èmọ̀, èmọ̀ lọ́rọ̀ yóò kọ́lọ́fín kọ́lọ́fín ní o tí ó hàn sẹ́nìkan. Àbáyọ̀mí o, Àbáyọ̀mí o. Ìgbésẹ̀ kan ní ń bẹ láàrin ìyè àti kú. Ẹ fura o. Àìmọye ẹni tí ó yẹ ó kú lásìkò kan. Bí eré náà gbà bẹ́ẹ̀ fi kú wọ́n dàkú dàyà o. Kì í ṣe pọ́dún mọ́ wọn nínú. Ohun tá ti kọ́ àti kọ́ nìyẹn o. Kàyéfì lálẹ́ ìjẹ́ o, ẹ fura. Kàyéfì lálẹ́ ìjẹ́ o, kò yẹ nìkan o. Àbáyọ̀mí o, kàyéfì o, kàyéfì o. Ẹ wá wí o, èmọ̀, ẹ wá wí mọ̀, èmọ̀, èmọ̀ lọ́rọ̀ yóò kọ́lọ́fín kọ́lọ́fín ní o tí ó sẹ́nìkan. Àbáyọ̀mí o.
Ọ̀gádé, ibo ló rò pé òun lọ?
Fún mi ní key yìí náà.
Láti fi ṣe kíni?
MD mi ń dúró dè mí.
Àṣọ, ta ni wọ́n ta ní MD ẹ? Ta ni wọ́n ta ní MD ẹ? Sórí, ó dìgbà tí o bá dáhùn gbogbo question tí mò ń bi ẹ́, ó ní wàá tó fi ẹ́ sílẹ̀.
O tún fẹ́ fún mi lọ́rùn pa.
Ní kíni?
O tún fẹ́ fún mi lọ́rùn pa.
Wá ta ni?
Ọ̀yà fún mi kọ́kọ́.
Lady yìí tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú wàhálà ilé mi.
Bá mi sọ fún wọn. Fún mi kọ́kọ́rọ́. Fún.
O máa padà.
Bá mi gbé kọ́kọ́rọ́.
O máa padà. Nínú lẹ́yìn tẹ́mi náà sì máa ṣe. Kò dẹ̀ sí kankan tí mo kò sí kankan tí mo bí ẹ tó ní dẹ́mi lóhùn. Sọ jẹ́ àwọn ẹ̀rẹ̀ ni wọ́n dẹ̀ máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ rẹ̀ ní dẹ́mi lóhùn. Ó crazy ni. Ní kí ni? Ó jẹ́ ìyá dìde. Bọ̀bọ̀ bọ̀bọ̀ dìde o. Dìde o. Ẹ máa di bọ́ fẹ́ mi o.
Wọ́n máa dìde, wọ́n máa dìde, ẹ máa bọ̀ ọdún wọn dìde, wọn dìde.
Ìyàwó
Ó wá tì ní pé kò wá tì ní pé
Ẹ ti pa bọ̀dá mi, ẹ ti pa bọ̀dá mi, ẹ ti pa bọ̀dá mi.
Ìyàwó ló jíjẹ. Ó wà dákun ṣe jẹ́jẹ́. Ó wà dákun ṣe mẹ́lọ. Ó wà dákun fẹ̀sọ̀ ṣe o.
Pẹ̀lẹ́. Ìgbà lẹ fẹ́ sunkún yìí dàbà?
Ayé máa lé o.
Ẹ ní sùúrù, ó ti tó.
Àfìgbà tọmọbìnrin ká mi léyìn ọkọ. Kí ni mo ṣe fọlọ́? Àbáyọ̀mí dẹ̀ kígbe kígbe kígbe, ó kúkú sọ fún mi. Ọmọ mi sọ fún mi. Àbáyọ̀mí sọ fún mi. Ọlọ́run, kí ni mo ṣe fọlọ́?
Ẹ má dọ̀lọ́run lẹ́bi, àǹtí mi. Ẹ má dọ̀lọ́run lẹ́bi.
Kí ni mo ṣe fọlọ́? Ilé pọ̀jù fún mi.
Àǹtí mi, àǹtí mi, ẹni tó bá ní pé kó dùn yín, kó mú tiẹ̀ kó lù pa. Gbogbo wa ló dùn, àǹtí mi. Ẹ pẹ̀lẹ́, má sunkún mọ́. Igbe yìí ó máa dá nǹkan míì sí yín lára. Àánú ti tó. Àǹtí mi, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ calm down. Ẹ náà lè sọ, ẹ sọ wípé tẹ bá jáde, tẹ bá wọlé, gbogbo ilé ló máa dàrú. Ó kúkú fa àrùn yín náà ni. Kò fi yín sílẹ̀.
Kí ni ká ti wá pẹ̀rú yẹn? Kò yẹ kó jẹ́ mi lélẹ́yìí máa ṣẹlẹ̀ sí. Kí ni mo ṣe fọ́lọ́run?
Kò sí nǹkan tẹ́ ṣe fọ́lọ́. Ẹ má dọ̀lọ́run lẹ́bi, àǹtí mi. Ẹ má kó láìsàn sára yín lára. Ẹ má dọ̀lọ́run lẹ́bi. Ó ti tó, ó ti tó.
But kí ni madam yìí ń try láti máa sọ náà? Kí ni nǹkan tẹ̀ ń ṣe gangan tẹ́fẹ́ sọ gangan kò yé mi. Ẹ wá síbi iṣẹ́, ẹ kàn bẹ̀rẹ̀ sí ní pariwo lé mi lórí bí ìgbà tí mi mọ́ sẹ́ mi. Because ẹ kàn dé nísìn, ẹ sọ́kun ojú, ẹ accuse mi blindly. Kí ló ṣẹlẹ̀ gangan náà?
Bàbá ṣe ti sọ̀rọ̀ tán, abẹ́ sì fẹ́ sọ̀rọ̀.
Àtẹ́ bá ti sọ̀rọ̀, máa fún yín lésì o.
Ó yá, èmi náà wà lẹ. Mo ti rí pé bẹ́ẹ̀ ṣe wà yóò dẹ̀ pé máa like give and take. Gbẹ́mí gọ̀dẹ̀ fọ́ fún yín. Ṣe fẹ́ gbọ́ ẹ sọ̀rọ̀ bí pa bí àmọ́kọ́ nìyí? Kí ló ṣe yín gan?
Ẹ lọ fún wa lókùú tí kì í ṣe tiwa, ẹ dẹ̀ expect pé ká gbà ṣọ́ ṣe irú ẹ̀ ní níbo?
Ẹ máa gbọ́ woman yìí, báwo ló kú ìṣeṣe tí ẹ gbókù lọ, ẹ ti lọ gbókù lọ, ẹ ti lọ sí òkúta ti gbé lọ níṣẹ́ Ọlọ́run lọ́mọ iye ọdún, ẹ wá dé nísìn, ẹ mú mo jẹ́ kìkì ni mo wá padà dájú, mo ń sọ fún yín pé òkú yẹn ti kọjá, ó ti kọjá níta lè máa sọ go back lọ́sùn, òkú yẹn ti sùn.
Bàbá ẹ kúrò ń bẹ́ẹ̀ mọ̀, ṣé gbọ́ pé pàṣẹ play ń bẹ́ẹ̀ mọ̀ ni? Ṣé ń ṣeré ni? No, ṣé ń ṣeré ni? Kí ló ṣe mí? Kí ló
Oh my God, òkú tó ń jà fún yín gangan, òkú yẹn ti lọ sùn, wáyé tó ń jà òkú ti.
Bàbá, òkú kọ̀ọ̀kan ò lọ sùn. Ṣé ń gbọ́ mi? Bá òkú kọ̀ọ̀kan ò lọ sùn, kẹ́ má bá mi sọ gbogbo crap time bá mi sọ yẹn. Bàbá, ẹ má lọ wá o. Ajé tẹ bá wà, ẹ máa ní iṣu mi ṣe àpẹ́ mo ìrítẹ́rí mi ó jẹ bọ̀tí ni. Mo ní òkú àbúrò mi kọ́ lẹ gbé fún wa, àdẹ̀ lè gbà, ṣé yàn ń gba arú ẹ̀ ni? Ṣé ń ṣeré ni?
Ok, báwo ni wọ́n ṣe mọ̀ pé kò kì í sòkú àbúrò yìí?
Bàbá, ṣe fẹ́ gbọ́? Ẹ kúrò dídùn ẹ̀rọ ọmọdé kọ́ ló jẹ́, ṣe ń ṣeré ni? Ẹ̀dẹ̀ ń bi mí pé báwo ni mo ṣe mọ̀ pé kì í ṣe òkú àbúrò mi lẹ gbé fún wa. Ṣe rí nígbà tí àbúrò mi wà láyé, bí ọdún ló ṣe rí, ẹmọ ọmọkùnrin onítíátà tó máa ń pè ní Ọdún Adékọ́lá yìí, bó ṣe rí nìyẹn. Ó wáyé àǹtí ẹ̀ wá lọ fún wa ní bọ̀dá ìtẹ̀lẹ̀ ẹjọ́ sójọra níbo náà ti ṣe irú ẹ̀? Bàbá, ẹ má wà ó, mo ṣeré o, ẹ lè máa rí mi nílùú kùbọ̀ tí mo ẹ wò ṣe rí, máa yọ lójú yín, wọn fẹ́ ṣe ń ṣeré ni.
Èmi ò mọ̀ pé kà ní ẹ̀, èmi gan bá bá wèrè.
Ẹ má pè mí nígbà ẹ pè mí ní
Eyes to eyes, ọgbẹ́ni, family òkú àti abókù sọ̀rọ̀, we are one. Tó bá ti ní wèrè ní ẹ̀ máa enter ẹ̀. Listen, nígbà tí a gbé òkú, ó lọ ń fi gíga ó fi ń jọ́ọ̀jì òkú. Sọmọ níbi tó o ti gẹ̀ẹ́ta rẹ̀, tí òkú bá ti kú, a lot of tests tó bá ti go through ẹ̀, àwọn abẹ́rẹ́ ta máa ń fún wọn. Abẹ́rẹ́ yẹn, tí òkú bá ga ní 6 feet, tá bá ti fún báyìí, ó máa súnkè sí five, is it not 5.3 á súnkè. So kò síbò òkú ò ṣe ní súnkè. Lọ́wọ́ à ń fi èèyàn gíga, òun fi òkú wá láàyè yìí, báwo náà ti ṣèrò ẹ̀?
Ẹ máa wòyàn tí mò ń bá sọ̀rọ̀. Á mo máa fọkọ̀pù láyé mi o. Nígbà tí mo ti rí tẹ́tí wà là, mo mọ̀ pé máa dájú ọ̀dájú abiyamọ, ẹ̀dẹ̀ bẹ̀rù ọlọ́, kí ló ṣe yín?
Kí ló báwo? Look, ó mọ̀ọ́sẹ̀ wa iye òfìlì gàǹgà àwa nígbà tí mo ti ṣiṣẹ́ ní life fashion ní Àjùwọ̀n.
Storyteller.
Ibẹ̀ ni mo ti wọ́n gbé wa àti àwa la ṣe postmortem ẹ̀. Nígbà táwọn family ẹ̀dẹ̀ wọn ọ̀rọ̀ yín wọ́n gbogbo ó tóbi gbàgbà, wọn ò rí mọ́, wọ́n gbẹ báyìí, wọ́n kàn gbá gbédè òun rè o.
Let's assume that pé wọ́n gbẹ tó rẹ fẹ́ lẹ́ṣọ̀ mi. Ẹ jọ, ṣé ìgbà tán gbẹ ṣọ́tún kúrú?
Agbára fẹ́ gbogbo ìyẹn lẹ̀ máa bá mi fa agbègbè bí. Ẹ lè bẹ́ mi jà o, tẹ́ bá fẹ́ bá mi jà, òkú lẹ máa bá jà, máa sì wọ́n lẹ̀ sí yín o.
Ó yá.
Máa lọ sí òkú, ọ̀yà.
Èmi kò fọ́.
Ọ̀yà ká lọ, ọ̀yà ká lọ, ẹ má bọ̀, ẹ má bọ̀, tọ́ bá mi tí mi bá lọ mú yín lọ bí tá à ń kókù sí, ọ̀yà má bọ̀, má tẹ̀ má mú yín lọ bí tá à ń kókù sí.
Èèmọ̀, èèmọ̀, èèmọ̀ lọ́rọ̀ yóò.
Kí ni mo gbọ́ tẹ́ sọ yẹn náà?
Mà, kókó nǹkan tí mò ń sọ ni pé òkú tí wọ́n fún wa ní mọ́ṣúárì kò kí ń ṣe òkú àbúrò mi. Bẹ́ẹ̀ kẹ́ tẹ̀ wọ́n nínú.
Ẹni sọ̀rọ̀ ń gbọ́, báwo ló ṣe jẹ́?
Sà ṣe rí ẹ, madam yìí, wọ́n kàn mọ́mọ́ fẹ́ wá ba iléeṣẹ́ wa ló kọjá ni. Òkú tí wọ́n ń jà fún yìí sìn, òkú yẹn kọ́kọ́ ló bí 3 years lọ́dọ̀ wa mi kó tó di pé àwọn fúnra wọn wá gbé. Àwọn fúnra wọn ti gbókùn yẹn lọ́nà níṣẹ́, ó ti ní ọdún tí wọ́n ti sin, wọ́n ti sin already o. Ìgbà tó fẹ́ sin wọn, ọmọ pàbúrò àwọn ọ̀gá ó kúrò. Ṣé agé àbúrò wọn kù ni? Ṣé ẹ̀rí ẹsẹ̀ mẹ́ àbápá lọ sọnù? Mo dẹ̀ explain pé téèyàn bá ti embalm òkú, tá a bá ti fún òkú, máa ń sùn kì tó bá sanra náà, ó máa pẹlẹbẹ. That is iṣẹ́ wa nìyẹn. Gbogbo ẹ̀ mo sọ fún madam wọ́n kàn ń pariwo.
Ẹni sọ̀rọ̀, madam. Ẹ̀yin náà gbọ́ tó sọ yìí pé ó ti lo ọdún 3. Lẹ́yìn ọdún 3 tí òkú ti lò lọ́dọ̀ wa, ẹ ti wá gbé wọn lọ, ẹ ti lọ sin òkú. Ẹ wá ṣẹ̀ṣẹ̀ wá padà wá, ẹ wá ní òkú tí yín kọ́ ni wọ́n gbé fún yín. Ṣe rí ní ọ̀dọ̀ wa ń bí báyìí, tí wọ́n bá ti gbé òkú wá síbí báyìí, àfi tó bá jẹ́ pé ẹ sọ pé kí wọ́n ṣe special environment fún nìkan ni òkú yẹn ò ní change colour.
Madam, ẹ má fi nù mí, mo mọ̀ jẹ.
Ẹ ẹsùnmá, ẹ wò bọ́n ṣe ń sọ pé àwọn máa ja ọmọ jẹ, wọn ò dẹ̀ rí nǹkan kan jẹ. Ṣe rí, ẹ má jẹ́ kí n tàn yín, àwa èèyàn a fẹ́ràn nǹkan ní ju ẹ̀mí lọ. Ẹni tí wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀, ó kú by accident. Ọ̀kadà ń bẹ ní police station, ẹ̀ lọ́ọ́ gbà padà o. Ẹ wá ń béèrè òkúta tí gbé lọ tẹ̀tún ti sìn ń tẹ́ sí yẹn, ṣé tí ọ̀gẹ̀dẹ̀ ni? Ṣé tí ọ̀gẹ̀dẹ̀ lẹ́sìn? Why are you accuse a senior officer in the mortuary like that?
Ẹ ẹ calm down.
Yes, ma.
Ṣé madam, ṣé rí bọ́n ṣe wáyé, ó ti pẹ́ tí wọ́n ti ń ṣiṣẹ́ ní mọ́ṣúárì bíbá.
Nǹkan tó ń bí èmi nínú tèmi ń sọ fún wọn tí mò ń fẹ́ kó àwọn náà understand is ẹni òkú, ẹni tó bá ti fún lábẹ́rẹ́, tó bá ti ṣe kinní kan, ara ẹ̀ máa súnkì, ó máa ṣe ókè. Àwa náà ń rí òkú tó ti kú rí now. At least tó Bá tiẹ̀ wá jẹ́ pé fún ẹ ti fún wọn lábẹ́rẹ́ nìyẹn, wọ́n ti dúdú, wọ́n ti ṣe tí kọ́lọ̀ wọn bá ṣe ṣé yẹn ní kán kúrú ni. Àbúrò mi ń gbà tó wà láyé, ó slim, ó dẹ̀ ga, a dẹ̀ wá débi tán, ó dẹ̀ wá short. Kí ló ṣẹlẹ̀? Ó wá kúrú, kí ló dé? Ẹ dẹ̀ expect pé ká gbà bẹ́ẹ̀? Who does that?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ní sùúrù, ṣe ti lọ. Ẹ jọ̀ọ́, àbí kí ló fẹ́ sọ báyìí?
Mo explain ma.
Torí pé kí ni wọ́n ṣe wọn Ẹni sùúrù, òun náà ni mò ń explain fún wọn.
Tag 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 la fi.
Ẹ dẹ̀ ní sùúrù kẹjẹ kí n bá wọn sọ̀rọ̀, àbí ọkì ṣe máa dá sọ. Torí mò ń sọ̀rọ̀ sí i, ó bẹ̀rẹ̀ sí ní fi ẹnu sí ọ̀rọ̀ tí òkú ẹ̀ ṣó lè yanjú ẹ̀, kò yanjú ẹ̀ fún ara ẹ̀.
Mi ò rí yanjú náà ni ló fi dariwo.
Mo ní kẹ́ ní sùúrù. Madam, ẹ wo, à ń ṣe bẹ́ẹ̀ yẹn ń bí báyìí o. Òkú yín la gbé fún yín, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ṣó ti yé yín mà?
Wow, bravo! Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ṣe rí kan tá ẹ̀ ń fa lẹ́sẹ̀ yìí? Ah, ilé àjò olè ajá. Ṣe rí ẹni tí ó rà ń bẹ̀ á sanwó? Àbí tí mi bá ń ṣe ọmọ lókè méjì takọtabo nìkan mú àwẹ̀ tán wẹ̀ kò pọ̀ ṣe ẹ máa rí sí i.
Ẹ lókè kankan, ẹ ní òkè àwọn wo lẹ fẹ́ máa dún kòkò mọ́? Ẹ̀yin wo ń tó máa bọ̀ nígbà yín gan. Ẹ wò, ọlọ́jà rẹ tó máa bá mi kí ó máa yẹn kàn bá mi yájú.
Gbẹ̀mí dákẹ́ jọ. Ṣó dẹ́ ẹ lójú pé òkú wọn ló gbé fún wọn?
Òkú ẹ̀ ní tẹ bá ròhùn àtòkù yẹn, wọ́n jọra wọn. Ọlọ́run.
Wọ́n jọra wọn.
Wọ́n jọra wọn.
Ẹ tó bá ti jọra wọn gbà yẹn, kò sí ṣòro. Nǹkan tó bá wọn ni kó lọ ṣe, àwa gan wà nílé fún.
Ẹ sà, mo máa sú òun máa yẹn, máa sú ẹ because òkú tó lọ sí ẹ, mo fẹ́ mọ nǹkan tó fi ṣe.
Kàyéfì o, kàyéfì o.
Di fíìmù yìí ló ṣe pátá.
Ah, mo máa ń gbádùn fíìmù bọ̀bọ̀ yìí ni.
Ayọ̀ ní màmá pé too very soon. Mo ní kí n béèrè pé kí ni plan tẹ̀? What do you want us to do?
Ẹ kí ló fẹ́ ká ṣe?
Well, èmi wò pé since tá a ti celebrate ọmọ yẹn láti bàtà tìbí, àkànṣe small parlour ìkànnì ni. Kò dẹ̀ ṣe one year birthday, mo ṣe rò pé bóyá tó bá fẹ́ pé 2 year, bóyá ká ṣe ló ní tó tóbi díẹ̀.
But no now, ah, ó mọ̀ pé mi ò like party things, mi ò like ariwo, and mi ò dẹ̀ like social media. Come and post ọmọ kékeré sórí social media. You know that.
Whatever you want.
Ẹ ká gbé jáde. Yeah, now.
Bóyá máa jẹ́ náà nìyẹn. Nǹkan tó bá ti fẹ́ náà ni màá fẹ́ fẹ́. Màá kọ́ mọ́ sí pé ọjọ́ yẹn máa sọ fún omi dé kò mí nǹkan tí ò bá ṣẹlẹ̀ mi ní wábi iṣẹ́ tó mọ̀ pé duty calls anytime.
Of course.
Lọ́rọ̀ iṣẹ́ wa. That's what I'll do. That's what I'll do. Ẹ ṣé rice ló ṣe fẹ́ jẹun? Dé mo ti fẹ́ dáná báyìí.
Rice.
O ò tún jẹ́ rice ni.
Mo ń wò láàrin méjì yẹn ni pé àbí kí n jẹ swallow. Àbí.
Swallow lọ́sàn-án pọ̀.
Ẹ̀yin dókítà máa dé nìyẹn o.
Ẹ̀rọ kì í ṣọ̀rọ̀ dókítà máa dé. Tó bá decide láti jẹ rice, àbújẹ swallow, carbs ní gbogbo wọn padà jẹ́ sí ṣúgà náà ni. Tó bá ti fẹ́ náà ni. Mo kàn ń wò pé òkèlè máa heavy lára ẹ̀ ju just rice.
Ah, èyí tó heavy yẹn gangan máa like òun náà ni màá jẹ. Let me go for that one.
Mo fẹ́ kinu láì ṣe labourer. Àwọn labourer ni máa ń gbọ́ tó máa ná jẹ bread àti kíní kíni wọ́n lè kí dáadáa kọ́ lè ráyè ṣiṣẹ́.
Mo ń ṣe labourer.
Ó dà sá. Mi dẹ̀ mọ̀ bí ẹni iṣẹ́ tẹ́ fẹ́ ṣe lọ́sàn-án yìí bẹ́ẹ̀.
Mo fẹ́ kí inú. Ah, yeah.
Ká lọ.
Ṣé tẹ mọ nǹkan tèmi ń rò báyìí nísìnyí ni pé báyìí ń sọ̀rọ̀ yẹn, mo kàn tún ń rò lórí mi pé Ayọ̀mídé ti ń dàgbà, ó dẹ̀ ti ní ìdàbúrò.
Ah, ẹ máa gbọ́rọ̀. Hey, how is that my fault? Ṣé iṣẹ́ mi ni àbí iṣẹ́ ẹ̀? Ìwọ kọ́ ló yẹ kó kára mọ́ṣẹ́ ẹ̀ ni. Well, Ọlọ́run ló ń ṣọmọ, but then it's partly your job.
Mi ò kára mọ́ tó.
Ah, irọ́, mi ní ìnàbẹ̀ má ṣe mi lè ṣe o. Torí tó bá ti ń tí o ká wọn fẹ́ fi ṣọmọ mi ní ẹni ìfoníṣan dé o.
Ẹ bóyá ká kúkú bẹ̀rẹ̀ ògbẹ́ látọ̀sán yìí lọ náà, so wàá lè mọ̀ pé mo fẹ́ go extra mile.
Ah, má wọrí la, mo ń ṣeré ni àkọlé tó yẹn ni jẹ́ lọ dáná jọ. Mi ì ṣe.
Àbí ká bẹ̀rẹ̀ láti
Ọ̀ lọ́lọ́lọ́lọ́ mi ṣe má káì káì má ṣe bẹ́ẹ̀. Nínú dánú náà ó máa rẹ̀ mí káì má ṣe bẹ́ẹ̀.
Ìyá jẹ́ kí n tẹ̀lé ẹ lọ kitchen.
Ẹ kò wá ní kí n di tébù mú irọ́ irọ́ mi ṣe mi ṣe.
Ah.
Jẹ́ lọ dáná máa rẹ̀ mí o.
Kan ní bẹ láàrin ìyè àti kú. Ẹni máa kú tẹ nítọ̀la, báwo la ṣe fẹ́ mọ̀ wọ́n? Àmọ́ ẹ ṣọ́ra o, ẹ fura o. Àìmọye ẹni tí ó yẹ ó kú lásìkò kan. Bí eré náà gbà
My baby, wait. Don't worry, don't cry again, oh, eh?
Àbáyọ̀mí o, kàyéfì o.
I'll take it to your mommy. Eh? Don't cry again, eh? Don't cry. Let's buy Chivita. Buy Chivita, eh? Don't worry, you'll see your mommy soon. Ah, kí ló ń ṣe madam yìí tó yín sáré bẹ́ẹ̀? Madam, abẹ́rẹ́ Chivita.
Àtajà.
Ah ah. Alábẹ́rẹ́ Chivita.
Aláàtajà, ẹ wo gbogbo ọjà tó wà bíbá iná ti rà. À ń dúró dà àwọn tó máa wá kó ní àtajà.
Ẹ̀rọ ọmọ tó ń sunkún ni, like èyí tá a tò sórí gbá yìí nǹkan.
Ẹ wo, ẹ máa lọ, mo fọlọ́run bá bẹ̀ yín. Ẹ máa lọ, á ti ta gbogbo ọjà tán, wọ́n fẹ́ wá kó ni. Ó dàbọ̀, ẹ ṣé o.
Ah, ó dàbí pé nǹkan wà lára yín. Bẹ́ẹ̀ ni máa Ọlọ́run jẹ́ lè ta. Ẹ wo, ẹ̀yin náà, ọmọ yín máa sunkún ẹ, ẹ máa fẹ́ ra nǹkan wọ̀n níta fún yín, ẹ máa rí. Ṣé lájẹ nìyẹn àbí? Ẹ má worry. But don't worry, eh, don't worry. We'll get it when we get home. Sori, àwọn èèyàn ẹ, wọ́n suffer from so many mental disability. I don't even know. Ah, she's making me mad. Oh, my worries, eh? Don't worry, oh. Then bed, eh? Don't worry. Move your hand. Oh, yeah, take it, eh? Ọmọ yín náà sunkún o, wọn ò dẹ̀ ní ta drink fún. Nonsense.
Bóyá ẹni yẹn fẹ́ ra nǹkan ní kílé tẹ̀ tajà fún.
Wọ́n fẹ́ ra kí ni? Ẹlẹ́dàá mi ò ní jẹ́ kí n tajà fún. Tí bá sọ ẹni tó jẹ́ fún yín, ẹ̀yin kò ní dúró kó bàtà yín. Níbo?
Tajà tẹ kọjá lẹ̀ báyìí, tẹ́ fẹ́ tajà fún.
Ẹ alókù léèyàn, òkú léèyàn, ó ti kú lẹ́kọ̀ọ́ tó wá sábẹ́kúta. Mo fi Ọlọ́run bá búra.
Ọmọkùnrin tó ga tó sì gbọ̀lẹ̀ yẹn lẹ́yìn pẹ̀lú òkú.
Irú ọ̀rọ̀ katakata wo lẹ̀ ń sọ lẹ́nu? Ṣé ikú máa ń sílẹ̀ tèèyàn pa ni?
Máa sọ yẹn lè yóò jọ òkú ẹ̀ bá tiẹ̀ ti gbọ́ nǹkan tó fẹ́ sọ. Kẹ́ tajà fún.
Kí n tajà fún?
Ọjà lẹ́kọ̀ọ́ kalẹ̀ ẹ̀ fẹ́ tajà.
Wọ́n ní mi ìtajà, mi ìtajà sẹ́yìn òun ọ̀nà bí ẹ wo ẹ gbá tẹ̀lé lọ kẹ́ lọ fi tó ti máa jà wọ́n. Wọ́n ní mi ìgbà tajà mọ́ lókun léèyàn.
Ẹ lọ.
Ẹ lọ.
Kí ló ṣe yín tẹ̀ fẹ́ tajà?
Àánú yín ṣe mí.
Báwo lẹ̀yin ṣe mọ̀ pé òkú? Báwo lẹ̀yin mọ̀ pé òkú?
Mo rò pé tí yín di nítorí pé ó ti ga òkú tí òkú ẹ ti ń seduce òkú. Ẹ ti ń seduce òkú. Ẹ rò pé àánú yín ṣe mí. Mo léyìn ò ti kú àbí tí wúmà yìí di ni. Ẹ máa gbà mí, ẹ jọ kí ni mo wá rà ń gba bọ̀bọ̀ yìí báyìí? Kí ló dé tó jẹ́ mi lórí burúkú ìwà fara wọn? Ọkọ ọ̀rẹ́ mi ni.
Báwo la ṣe fẹ́ mọ̀ wọ́n? Àmọ́ ẹ ṣọ́ra o, ẹ fura o.
Ta ló sọ pé orí?
Ẹni tí ó yẹ kó kú lásìkò kan.
Àbáyọ̀mí ọkọ ẹ. Àbáyọ̀mí ọkọ ẹ ni mo rí.
Àbáyọ̀mí ọkọ mi àbí àkúdà ìyá ẹ lórí?
Mo ní Àbáyọ̀mí ọkọ ẹ ni mo rí. Ojú mi méjèèjì báyìí ni mo fi rí. Kódà ó gbọ́ ọmọ jáde báyìí nínú mọ́tò tó wá sí ṣọ́ọ̀bù mi tó ń pariwo òun fẹ́ rajà o, òun fẹ́ ra kíní kan o, òun fẹ́ ra gbá o.
Ìgbà tó wá súnmọ́ tó lóun fẹ́ rajà, kí ni wọ́n wá sọ fún un?
Ó fọ́ ni gan o, kí ni mo fẹ́ bọ́kù sọ? Mo sá wọnú ṣọ́ọ̀bù ni tí mò ń pariwo kó máa lọ, mi ìtajà, mi ìta nǹkan kan.
Kò dé dọ́fẹ́. Wo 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 ẹ méjì méjì mà lọ́lọ́run máa ń dá yín. Bóyá nítorí yẹn ó kọ̀ farajọ ọkọ mi Àbáyọ̀mí ni.
Dúró náà o, ó wá ń sọ fún mi pé bí mo ṣe dàgbà tó yìí mi ò ríran mọ́, àbí mi ìnọpọlọ mi ìdá ẹ̀ ọkọ Àbáyọ̀mí mọ̀. Ṣé nǹkan tó ń sọ fún mi nìyẹn?
Ẹ mi ò lóòdà àmọ́ ẹni tó ti kú jọ tó wá sọ́dọ̀ ẹ tó rí ẹ tí ò dọ̀fẹ́ tí ò ṣe kọ̀kọ̀ kó lè jó òun.
Kò lè jó òun, mi ìríran wọn ló sọ fún mi yẹn. Mo ní Àbáyọ̀mí ni.
Sórí ó mọ̀ pé mo ti ń gbàgbé ọ̀rọ̀ yìí. Ọkọ mi ti kú, ó ti kú ni, ẹ má tún jẹ́ kí n máa rántí nǹkan tí mo ti gbàgbé.
Ó dáa, mo ti gbọ́, ojú mi ti fọ́, ó tiẹ̀ ti jẹ́ kí n gbàgbé handbag mi sí ṣọ́ọ̀bù kan báyìí torí bí mo ṣe rí ni mò ń sáré bọ̀.
Òkú tó ti kú, ẹ jẹ́ ó sinmi.
Akúnlẹ̀yọ̀ làdáyébá, àdáyébá làdáyé ṣe, ọ̀yẹ̀yẹ̀ oníyẹ kádàrá ẹni láyé. Bá ti wáyé wá rí là máa rè.
Adéọlá.
My baby.
Adéọlá mi.
My baby.
Dúró dúró dúró, ọmọ nǹkan mo fẹ́ ká ṣe fàájì dáadáa ni. Ayé tá à ń jẹ yìí, tó bá ń gbọ́ adájọ́ jayé, èmi ni wọ́n máa ń pè bẹ́ẹ̀.
Ó ṣe.
Èmi máa ń dájọ́ pé tó bá ti di next week, a máa lọ jayé.
Ó pọ̀.
Mo fẹ́ ká jayé yẹn kó lọ fà ni o. Gbogbo eléyìí tó ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, èmi ò rí sí o. Ó mọ̀ pé nǹkan kan bẹ tí mo fẹ́ mọ̀ nípa ẹ̀ tí mi mọ̀ látijọ́ yìí.
Kí ni?
Mo fẹ́ mọ̀ bóyá ààfin ni àbí ìsáfin.
Mi ò wọ́n pààyẹ́ o.
Ó dẹ̀ dìgbà tí n bá rírun ẹ̀, tí irun ẹ̀ bá lọ góòdì lásán, ààfin bro. Ọ wá mọ nǹkan tó fẹ́ mú, gbogbo tó bá fẹ́ mú, jẹun tó bá fẹ́ jẹ. Ojúbàrà ara ò lè ṣiṣẹ́ mi ò, iṣẹ́ mi la fẹ́ ṣe o, ara ò dẹ̀ lè ṣe so òkè mu àwọn ọtí olówó ńlá yẹn.
Ṣáà ká máa ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bí mo ti fẹ́ béèrè kọ̀ọ̀kan lọ́wọ́ ẹ̀. Ìṣòwò tó fi ń náwó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò fi taratara yé mi o. Yàtọ̀ sí iṣẹ́ mọ́ṣúárì tó ń ṣe yìí, ṣé oníṣẹ́ kan tó ń ṣe tó fẹ́ yẹ kí n mọ̀ ni?
Òkú ni mò ń sọ.
Ẹ mọ̀ mọ́.
Mi ì ṣe kọjá sọ́kùsọ́kù. Ọlọ́run kan bá mi ń fàlùbáríkà sí mi. Ṣé ẹ rí, ẹ̀yin èèyàn lẹ máa ń rò wípé iṣẹ́ asọ́kù ò lówó lórí. Owó sì ń bẹ ń bẹ, ẹ̀yin ọ̀kan mọ́ ni. Bá ti wà yìí, ìgbà mi ń bẹ tá a bá bá òkú olówó pàdé tí wọ́n kàn fún wa lówó pé òkú wa, ẹ dákun, ẹ bá wa sọ dáadáa o, ẹ àfẹ́ kẹ́ fìyà jẹ o, ẹ bá wa sọ o. Tí wọ́n bá dà sí wa lówó lásán, ó ju owó tí báńkà ń gbà lọ.
Irọ́ ni.
Ah, irọ́ báwo? Èló ni báńkà ń gbà? Èló ni lọ́ọ̀yà ń gbà? Lẹ́yìn pé Ọlọ́run bá wọn fàlùbáríkà sí, owó táwa ń rí ju owó wọn lọ. Òkú là ń sọ, iṣẹ́ the end, iṣẹ́ the end ẹ̀dá làwa ń ṣe, the end ló dáa jù. Wo bí a máa ń rí owó gidi ní ibi iṣẹ́ asọ́kù tá à ń ṣe.
Ó ti yé mi. Ah, ṣàánú mi, baby mi, tó bá wá rí bẹ́ẹ̀, jẹ́ kí èmi náà máa ṣe mọ́ṣúárì. Àbí?
Ah. Wọ́n máa gbádìí ọ̀la owó àpápá lòun wò ó, òwò ìyà pápá.
Lọ́nà o.
Ìyà tí ń bẹ́ ń bi ká sọ òkú ọmọ kéré. Ah, ohun tójú wa ń rí, òkú máa dìde báyìí níbi tá a tẹ́ sí, tó máa lótútù mú òun fẹ́ mutí.
Irọ́ ni, mi ò gbọ́ rí. Òkú ṣe máa dìde?
Báwo ló fẹ́ gbọ́ rí? Sóò ṣiṣẹ́ pẹ̀lú wa rí ni? Òkú kan ti dìde lọ́jọ́ kan, ó ti lo kùbá. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Òkú yẹn dẹ̀ ga, òkú fine boy, ó ti lo kùbá, ó lọ kílọ̀bù.
Àbí òkú á máa jẹ ṣàwámà ni?
Ah, òkú ń jẹ sàláàdì. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Òkú fẹ́ lọ gbóló so, mo kàn dá padà. Mo ní kó padà kó lọ sùn. Irú wọn tá a bá wá fẹ́ kí wọ́n lọ ńgbà míì tán dẹ̀ fẹ́ lọ, wọ́n máa bribe wa. Ńgbà míì á jì báyìí, á ti bá gó ọtí ńlẹ̀ táwọn òkú ó ti mu tí yóò, wọ́n ti jẹ́ ń ṣéwu, wọ́n ti jẹ́ ń kọ́bi. Òkú á máa forí ara wọn ṣe ń ṣéwu. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Àwa nìkan la tó la kápá wọn.
Ó ti dójú ẹ̀ báyìí. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ni pé òkun tóun ṣọ́ oúnjẹ ń kọ́ bí oúnjẹ ń ṣe oúnjẹ ṣàwámà. Jẹ́ kí n rárá dúró lórí ọwọ́ mi. Mo tó ṣẹlẹ̀, ìwọ ṣáà máa ṣiṣẹ́ yẹn, máa kó wá ẹ́. Owó yẹn gangan ni kókó.
Ìwọ fọkàn
Máa náwó kí n máa dán.
Ẹ máa dán, máa dán, àtùpà pálọ̀ máa dán. Sórí ọkùnrin tí a máa ń pè ní gàjígàjí ọkọ̀ òkú yẹn, tí a máa ń pè gàjígàjí ọkọ̀ òkú, kọ́kọ́rọ́ mọ́ṣúárì, òun ló sí, òun ló ń tì, ọ̀dà bòbò kú irọ́ nípa kò tó bẹ́ẹ̀. Tó bá débi iṣẹ́ wa, ó máa rẹ̀ níbi tẹ́mi bá wa. Èmi tí mo máa ń control òkú, máa ń kọ̀njọ́ òkú, màá ní go back, òkú dẹ̀ máa padà.
Kò yẹ nìkan o. Àbáyọ̀mí o.
Àfìgbà tí mo fi owú jíjẹ tí mo fi pa ọkọ mi.
Kò ṣe ní síwájú ẹkún, àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀rọ̀. Àfìgbà tó fi ìgbóná ara tó fi ránpọ̀ ẹ lọ sọ́run alákejì, ẹrù ẹni méjì wá di tẹnìkan báyìí. Àánú ẹ ló ń ṣe mí o, ogún àdágbé àdáfà yìí.
Ah, Àbáyọ̀mí mi.
Ọlọ́run, sórí téèyàn bá gun ẹṣin nínú mi kò ní kọsẹ̀ rárá lé ní.
Tó bá rí bínú mi ṣe dùn tó ẹ, because mi expect.
Ah, wo inú ò lè dùn tó mi as in.
Wọ́n wí bẹ́ẹ̀, mo dẹ̀ rí bẹ́ẹ̀. Wait, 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 wait. Wọ́n wí bẹ́ẹ̀, ó dẹ̀ rí bẹ́ẹ̀, ó dẹ̀ rí burúkú. Ah!
Olóṣó tó gbé wá sọ́tà ẹni.
Excuse me, please.
Excuse you, tani? Sọlórí burúkú lélẹ́yìn.
Colleague mi ni now, àwa ṣe meeting bíbá yìí ni.
Àbáyọ̀mí, meeting nínú hotel room, sọlórí burúkú ni ẹni ṣáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Olóṣó ni wọ́n gbé wá sọ́tẹ̀ tó bá wá délé wọn máa sọ fún pé ọ̀rẹ́ mi o, alọ́ṣẹ́ meeting kan, meeting bíbá lẹ̀ ṣe, àbọ̀ tẹ́kọ̀ lélẹ̀, ó tẹ́kọ̀ ni, ṣé mi dàbí mọ̀ ni.
Yewande.
Madam, please, ẹ take it easy. Àwa ṣe meeting bí báyìí.
Colleague mi ni now, meeting làwa ṣe ń bíbá yìí.
Wedding. Àbáyọ̀mí, o ti fọlọ́ṣọ́ chance. O ti fọlọ́ṣọ́ chance kó máa sọ̀rọ̀ sí ìyàwó ẹ̀. Jọ, ṣé o sọ fún pé níyàwó lé? Ṣé o sọ fún pé housewife ni mí? Bí mo ṣe dé ìgbà ló ti jẹ́ kó máa signal, kó máa sọ fún pé ìyàwó mi rẹ o, ìyàwó mi rẹ o, ìyàwó mi rẹ o. Ó wá sọ̀rọ̀ sí mi, ìwọ náà ń ladùn bá mi sọ̀rọ̀. Ah! But kí ni? Kí ló fẹ́ sọ? Kí ló fẹ́ wí? Ah! Àbáyọ̀mí. Kò pa ilé mi.
Ah!
Àbáyọ̀mí.
Yewande.
Àbáyọ̀mí, ṣé o mọ̀ pé tá a bá pa kàlàbà níwájú ajá, tó bá rí ẹni tó pa bá wọn máa sá lọ ni?
Yewande.
Wọ́n owó mo fi pa fún. Wábí, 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 wá sí bíbá báyìí, ẹjọ́ wà ní tú ni mo fẹ́ kẹ́ ṣe jọ ṣe. Wá sí ibi olórí burúkú wèrè.
You are hurting me. You are
Sórí nǹkan tí mo ṣe fún. Ṣọlọ́ṣù ẹ̀rẹ̀ àbọ̀ lóṣù ẹ̀kọ́ wá.
You are hurting me.
Ṣọlọ́ṣù ẹ̀rẹ̀ àbọ̀ lóṣù ẹ̀kọ́. Fún.
You are hurting me.
Ṣọlọ́ṣù ẹ̀rẹ̀, ah, ayé ti
You are, ah.
Ó bá ìwọ tí bá ti pa ọkọ mi wọ ni next. Olórí burúkú rẹ̀.
Yewande, tó fẹ́ pa mí ni.
Kí ni? Ah, èmi mo máa padà pa ẹ́. Kúkú kú.
Mi ò lè mímọ́.
Ní Ìbàdàn ló máa kú sí. Olórí burúkú olòṣì ọpaṣẹ́wó.
Ìyàwó olówó jíjẹ.
Wọ́n ikú pa ilé ni. Sórí olórí burúkú ọlọ́ṣọ́ tó lọ gbé yẹn. Ìyẹn èmi náà. Èmi wà nílé, mò ń dáná, mò ń ṣe gbogbo ẹ̀. Ìwọ wà bí kan ló ń gbádùn pẹ̀lú olórí burúkú obìnrin kan. Wò ó.
Ó bá dákun fẹ́ sọ ṣé o.
Wọ́n máa gbà ẹ́ tì lọ́wọ́ mi lé. Wọ́n máa gbà ẹ́ tì lọ́wọ́ mi lé. Wọ́n ṣé o tún fẹ́ pa mí bíbẹ̀ kan stop mọ́tò kan bọ́lẹ̀ fún mi? Wèrè bọ́lẹ̀. Ọkọ̀ olóṣó, ọkọ̀ olóṣó, bọ́lẹ̀, bọ́lẹ̀. Ọkọ̀ olóṣó, olóṣó lẹ máa gbé kiri. Máa bọ̀ báyìí.
There you go again.
Gọ́ǹbò, ògbólóṣó àbọ̀ ògbólóṣó. Ṣé o máa dá mi lóhùn àbọ̀ ní dá mi lóhùn? Kí ni? Kí ni? Ah! Ẹ bi ẹ̀gbọ́n yín. Ẹ bèrè lọ́wọ́ ẹ̀gbọ́n yín pé ibo ló ti ń bọ̀, ibo mo ti lọ gbé wá.
Igbó bọ̀dà mi bọ́lẹ̀ tí ń bọ̀.
Jẹ́wọ́. Ṣé ti gbọ́? Ṣé ti rí? Hòtẹ́ẹ̀lì ni ẹ̀gbọ́n yín ti ń bọ̀. Hòtẹ́ẹ̀lì ni mo ti lọ mú wá. Mo ká àwọn àtàṣẹ́wó ní ẹnu ọ̀nà hòtẹ́ẹ̀lì báyìí ni. Wọ́n á sọ fún mi o. Ojú mi báyìí méjèèjì ni mo fi rí wọn. Kí ẹ̀gbọ́n yín máa gbé aṣẹ́wó, kó máa gbé lọ. Àwa dénú ilé ìyá wọn máa sọ fún mi pé, ah, I am tired o. Ó rẹ̀ mí o. Gbogbo ara ló ń dùn mí. Èmi á sọ ẹ̀fẹ̀ mi á máa lọ gbómi kaná. Màá máa bá ṣe massage láì ṣe màsíọ̀. Àbí?
Ẹni sùúrù. Ẹ máa ṣe wọ́n
Kí ni ikú lè lè ṣe?
Yewande má pa mí.
Ó máa kú ni. Kẹ́yìn ọ̀rọ̀ pọ̀ sí ni o. Torí òkú ẹ̀ ló máa padà gbẹ ni. Ní kí ni? Ọlọ́run ti jẹ́ ilé ìbọn bá wọ. Sọ́ọ̀nì jẹ́wọ́ báyìí.
Bọ́dá mi, bọ́dá mi, ẹ gbọ́, ṣẹ́yìn náà gbólóṣó. Ẹ jẹ́wọ́.
Ṣó máa jẹ́wọ́?
Ó lè parọ́ mọ́ra yóò máa ṣe yín léṣe.
Mi ò lè mí. Mi ò lè mí mọ́.
Ṣó máa jẹ́wọ́ àbò ní jẹ́wọ́?
Mi ò lè mí mọ́.
Ṣó máa jẹ́wọ́ àbò ní jẹ́wọ́? Ah! Kí ní sùúrù, kí ní sùúrù tí ẹ̀gbọ́n yín lẹ́nu ọ̀nà òtẹ́ báyìí pẹ̀lú olóṣó ni wọ́n bá bá gbé báàgì. Ẹ̀gbọ́n yín ò máa bá mi gbé báàgì rí. Ah, kò sílẹ̀kùn fún mi rí o. Olóṣó yẹn ní special kiri làwọn customer ló bá kọjá. Ah, hello customer, hello customer, ẹ kú jọ́ mẹ́ta, ẹ kú kinní kan lẹ́nu ọ̀nà òtẹ́ ìwọ̀sọ̀ òtí ẹ̀ ti ná bẹ̀ tipẹ́tipẹ́. Ah, ah, kò ní lọ fàyè sùúrù. Ẹ wò, ẹbí ẹ̀gbọ́n yín, ibo ló ti máa ń ṣe meeting? Normal normal, téèyàn bá fẹ́ ṣe meeting, ibo ló ti ń ṣe?
Bóyá hotel.
Ẹ́ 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 ọ́fíìsì, ọ́fíìsì, ẹ̀yin náà ti rí sí ọ́fíìsì.
Oh, bóyá ọ́fíìsì, bóyá
Ṣé wọ́n máa ń ṣe meeting lọ́tẹ̀? Ṣé wọ́n máa ń ṣe nu room 302? Bá ṣe máa ń bẹ̀rẹ̀ náà nìyẹn. Ikú ló máa pa bó ṣe wà.
Ẹ máa ṣe mú lè
Ẹ wo jẹ́ iṣẹ́ léṣe. Ó yá, jẹ́wọ́, ẹni kò jẹ́wọ́, ẹni kò jẹ́wọ́. Bọ́ọ̀bà jẹ́wọ́ nìṣó nulẹ̀, inú ilé lọ sí máa lọ jẹ́wọ́.
Mi ò lè mí mọ́.
Àwọ̀ òkú òkú ẹ̀ náà ni ó yà nìṣó nìṣó lórí burúkú ọkọ̀ aṣẹ́wó olùsí ó lè. Máa bọ̀ báyìí.
Ṣé lédi ikọ́ ló máa pa bọ́dá mi báyìí? Àti Wándé.
Ohun tí ò yẹ kó dógún làwọn kan mú tán wá sọdógún.
Àti ìgbóná ara tí mo fi rán ọkọ mi Àbáyọ̀mí lọ sí ọ̀run àrèmábọ̀.
Ìyàwó má ṣe
Wọ́n sọ ire mi dé. Wọ́n sọ ọmọ mi di ọmọ tí ò ní bàbá mọ́.
Òwú jíjẹ yìí dáa, ó ń fa ohun tí ò dáa sáyé ẹni.
Ọ̀rẹ́ mi, ti tó. Mi ì fẹ́ sọ fún ẹ látọjọ́ ẹ̀ ni mo ṣe máa ń rọ́pò ẹ ní kọjá.
Sọ̀rọ̀ yìí o. Ẹni tó nọra ẹ̀
Ṣé pé ó ṣì máa ń rí Àbáyọ̀mí ní kọjá ọ̀dọ̀ ibi tó ti ń tajà? Ó dẹ̀ sọ fún mi.
Kí n sọ fún ẹ? Mi ò lè sọ fún ẹ. Kí n jẹ́ kókó wá kọjú ìjà sí mi. Kódà mo máa ń rí lójoojúmọ́, ó máa ń gbọ́mọ kékeré kan dání. Ó dẹ̀ dá mi lójú, ó máa ń lọ ń gbọ́mọ yẹn láti school ni.
Ọmọ.
Bẹ́ẹ̀ni.
Ọmọ. Ọmọ. Ṣùgbọ́n nǹkan tá a máa ṣe, màá tẹ̀lé ẹ lọ síbi tó ti ń tajà. Tó bá jẹ́ pé Àbáyọ̀mí mi ni, tó bá jẹ́ pé ọkọ mi náà ló ṣì ń rí, bí tí n bá rí Àbáyọ̀mí má ṣàdá mọ́, máa mọ̀ pé bóyá òun ni àbó òun kọ́.
Ṣé èmi wá fẹ́ máa pajá lọ́bọ̀ fún ẹ ni? Àbí mo fẹ́ máa fi dúdú pe funfun fún ẹ ni? Ṣé mi ìwà mọ ọkọ ẹ mọ́ ni? Àbí mi mọ Àbáyọ̀mí mọ́ ni? Ó dáa, kó lè dá ẹ lójú dáadáa. Tèmi bá ti kúrò nílé lọ́la, tí n bá ti dé ṣọ́ọ̀bù, máa pè ẹ́ pé kó máa bọ̀, kó wá fojú ara ẹ báyìí kó wá fi rí. Ṣùgbọ́n ìyẹn tí n bá ti tó ọjà tán ni, torí ọwọ́ ọ̀sán báyìí ló máa ń kọjá.
Àbáyọ̀mí mi.
Kí ni sọ fún ọkùnrin? Wọ́n dájú, ọ̀dájú ni wọ́n. Ó jókòó sí bíbá, òun wa ẹkún ń bí gàrí, òun ń ṣayé ń bẹ, àkókò mọbi tó ti rọ́mọ.
Ìgbésẹ̀ kan ní bẹ láàrin ẹ̀ àti kú. Ẹni máa kú tẹ nítọ̀la, báwo la ṣe fẹ́ mọ̀ wọ́n? Àmọ́ ẹ ṣọ́ra o, ẹ fura o. Àìmọye ẹni tí ó yẹ ó kú lásìkò.
Mi ò rí.
Orí mi wò dáadáa, ó ti rí.
Mo dáhùn, Àbáyọ̀mí ń lò, mo dáhùn, mo dáhùn. Àbáyọ̀, Àbáyọ̀mí, òkú.
Kí ló ṣẹlẹ̀?
Ayé
Ọ̀dà Àbáyọ̀.
Àbáyọ̀mí.
Kí ló ẹ bẹ fọwọ́ tẹ̀ mí lára tí wọ́n yẹ pé ìyàwó mi lọ wà ní mọ́tò pẹ̀lú mi ńkọ́?
Bọ̀dá Àbáyọ̀, ẹ fẹ́ sọ fún mi tẹ́ bá mọ̀ mi, ẹ dáyàwó yín mọ̀, ìyá ọmọ yín.
Mo mọ̀ wọ́n dáadáa, ṣèbí wọ́n ló ń ta nǹkan níbí báyìí.
Èmi ni Àbáyọ̀mí ìyàwó ẹ, ẹni tó bí Rẹ̀mídé fún ẹ, ọmọ ẹ.
Rẹ̀mídé kọ́. Hey, hello, excuse me. Ah, oh embarrass me now.
Ẹ gbà mí, ẹ gbà mí, bọ̀dá Àbáyọ̀, ìyàwó yín, ẹ wò dáadáa, ẹ wò dáadáa.
Hello, Ẹ máa pèrò lẹ́yìn lórí o.
Ẹ gbà mí.
Máa parí àdúgbò lẹ́yìn lórí o.
Nǹkan ti ṣe mí, nǹkan ti ṣe mí, Àbáyọ̀mí òkú. Èmi ni ìyàwó ẹ.
Níbo lẹ ń lọ? Ẹ wọ́n sí tẹ́tọ́, níbo lẹ ń lọ?
Ok, ẹ tí rí wèrè. Máa ṣe wèrè fún yín sí. Tọ́ bá bí ẹ̀dá fọ́ sí bíbá tí bá.
Níbo lẹ ní ẹ lọ bí kankan.
Àbáyọ̀mí, èmi ni Àbáyọ̀mí, Àbáyọ̀mí, Àbáyọ̀mí.
Ó ń lọ, Ó ń lọ. Ẹ pretender bọ́tà ó ti lọ. Wẹ́rẹ́. Ṣebí mo sọ fún ẹ? Ṣebí mo sọ fún ẹ pé Àbáyọ̀mí ni mo rí? Àbáyọ̀mí ni mo rí, ó ń pretend ní. Ipò tó fojú ara ẹ̀ rí, ó tún ń deny. Kó o lè mọ̀ pé nǹkan kan wà ń bẹ̀.
Ní sùúrù, Àbáyọ̀mí ni mo rí lóòótọ́.
Ó tún ń bí mi.
Kò ń ṣòkù. Mo máa fọwọ́ kàn. Ah, okay. Ah.
O tún fẹ́ máa ké ni. Má ké o.
Mi ò kẹ́.
Má ké.
Ṣé mo nǹkan? Jọ, mo need assistance ẹ̀. A ní láti ṣe àwọn ìwádìí kéékèèké kan. Mo máa ní ìdẹ kó bá mi lọ sí hospital tó kó sí.
Okay.
Ẹ kó lọ bá mi find out bóyá ó kú síbẹ̀ lóòótọ́ àbí gbogbo ò fẹ́ yé mi mọ́. Then kó dé make sure pé ó lọ sọ́dọ̀ àwọn family ẹ̀, kó make sure pé ó rí ibi tí wọ́n sin sí.
Orí ẹ̀ sọ.
Ah, and
Orí ẹ̀ sọ.
A ní láti lọ report ní nearest police station. And ọ̀kadà bá gbé báàgì mi lọ sí shop.
Mi ṣe doctor yìí. Hello, doctor. Ẹ mi mo wà on night shift. Mo mọ̀. Ẹ mo ń bọ̀. Yeah, mo ń bọ̀. Kí ló dé? O fẹ́ rí mi kó tó kúrò ní hospital. Kí ló dé? Tó bá ti ń sọ pé o fẹ́ kí n dé kó tó lọ yẹn, ó túmọ̀ sí pé ó ní nǹkan kan tó fẹ́ sọ. Kí ló fẹ́ sọ? Tí n bá dé. Ó dà mọ́ bọ̀.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Babe.
Hey, darling. Ṣé wàá pa?
Yeah.
Báwo ni ibi tó lọ?
I'm good. Wọ́n kọ́ báwo lára ẹ̀? All right. Babe.
Kí ló wà?
Ó mọ nǹkan tójú mi rí bí ṣe ń bọ̀ lẹ́sìn ni. Mo kàn ní kí n yá store tí máa ra nǹkan fún Ayọ̀mídé. Mo bá dẹ̀ débẹ̀, mo rí this strange woman níbẹ̀. Ló bá dẹ̀ bẹ̀rẹ̀ sí ń so mọ́ mi, ló ń lọ mọ́ mi o, ẹ o, èmi ọkọ òun o, igbá kan àwo kan. Mo wò pé ọkọ ẹ̀ báwo. Ó tún wá pè mí ní orúkọ kan o, kí lorúkọ tó pè mí yìí náà o? Orúkọ yẹn fẹ́ jọ orúkọ ọmọ wa báyìí. Àbáyọ̀mí, ẹ̀hẹ́n. Àbáyọ̀mí ló pè mí.
Kí ló?
Àbáyọ̀mí. Then I'm not Àbáyọ̀mí. My name is Ọlá.
Ọlámilékan.
Of Mo sọ fún náà.
O sọ fún orúkọ ẹ nìyẹn.
Mo dẹ̀ jẹ́ kó mọ̀ pé I have just one woman in my life and her name is Teniola, which is you. So mo dábẹ̀rú gan o. Mo dábẹ̀rú gan. Tọ́wọ́n kan bá rí mi lọ́jọ́ mi, wọn ò ní dá mi dúró mọ́.
Ó pè é lábàáyọ̀mí.
Nǹkan tó pè mí nìyẹn.
Kí ni ìwọ lọ ṣe ń sọ yẹn?
Mo kàn ní kí n.
Ibi tó máa ń lọ frequently ni.
Ẹ nà ó. Mo kàn ní kí n ra nǹkan kí n dẹ̀ gbé wálé.
Ó mì pé bẹ̀yẹn ò dáa láti máa lọ ni. I don't know why they will give you so much problem.
Èmi náà ti
Why tell me èèyàn kan ṣe máa dédé bu ọkọ lọ́kọ̀ sùn mi, understand?
Ó yà mí lẹ́nu, ó strange sí mi náà. But kò sí problem ṣá, mo ti kí fún wọn gan. Mo dábẹ̀rú gan. And no, tí wọ́n gan bá tó bá débẹ̀ wàá mọ̀ pé mo dábẹ̀rú gan. So láyé wọn, táwọn gan bá rí mi, wọn ò lè pè mí mọ́.
Ẹ kí ló máa jẹ?
Ẹ bá máa dà. Babe, babe.
Ẹ a ní kí ló máa jẹ?
Mo lẹ́bàá máa dá.
Oh, okay, ẹ̀bà.
Are you alright?
I'm just stressed. Ó rẹ̀ mí àti lọ bí iṣẹ́ gan ro mí lójú.
Bóyá ká pè wọ́n pé ò ní wá lálẹ́ yìí.
No, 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 let me just go.
Okay.
Ẹ̀yin náà ṣáà ti rí i pé ibi tá a sin ẹ̀gbọ́n mi sí ni mo mú yín lọ. So kò lè jẹ́ ẹ̀gbọ́n mi lè rí láíláí.
Ah, èmi náà kúkú fojú mi rí. Ah, àmọ́ kọ́lọ́run bá wa dáwọ́ ibi dúró o. Pé ó ga o.
Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Lóòótọ́, ìgbà tẹ́gbọ́n mi ṣẹ̀ṣẹ̀ kú, bíi kí spirit wọn máa wá sílé, bíi kátẹ́gùn máa fẹ́, bíi kémi àti mọ́mísí jáde ká padà wọlé ká rí pé everywhere ti dàrú, everywhere ti scatter. I tell you.
Hey. Ah, ó ga, ilé ìtú lágbára o. Ah, but all the same, lórúkọ Jésù, àní rí eléyìí mọ́ o. Gbogbo àwa tó kù náà àkókò ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Ah, ẹ pẹ̀lẹ́, ẹ̀yin gangan ni màá kí pé kẹ́ ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ èèyàn. Sorry ẹ. Ah.
Á jẹ́ pé ọ̀rọ̀ Yorùbá tó máa ń sọ pé méjì méjì lọ́lọ́run dá yàn.
Bẹ́ẹ̀ ni.
Á jẹ́ pé òun ló ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bóyá ẹni tọ́lọ́run dá ṣì kejì tó ju ẹ̀gbọ́n mi, bóyá òun lè rí yẹn.
Ẹ parọ́, ẹ parọ́, bẹ́ẹ̀ ni. Ok, ẹ ṣáà jẹ́ kí mi máa lọ ń tèmi. Ẹ ṣé gan, Ọlọ́run ló ṣeun. Ah, ó ga gan o. Ah, ah.
Àbáyọ̀mí ti kú o. Kódà ojú mi méjèèjì báyìí ni mo fi rí ibi tán sí sí.
In fact, a lọ sí hospital, mo make sure pé mo rí record Àbáyọ̀mí ti kú.
A jẹ́ wípé àkúdàáyà Àbáyọ̀mí la rí.
Kò yé mi o.
Ń ṣe bí wọ́n sọ wípé tí àkúdàáyà bá rí ẹni tó mọ̀, wípé ó máa sá fún ni àbí kó pòórá. Àmọ́ Àbáyọ̀mí ò sá fún wa.
Àdìtú mà lọ̀rọ̀ Elédùmarè, ibi tá a bá rìn dé, ibẹ̀ la máa ríran wọn. Wọ́n ní tí àkúdàáyà bá kú lóòótọ́, wípé wọ́n máa ń sáfẹ́ ní tó bá mọ̀. Àmọ́.
Ó ní question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ o. Ṣé ìwọ tiẹ̀ ti rí òkú kan tó kú? Because kò yé mi o. Gbogbo yín ń sọ báyìí pé tí òkú bá rí kinní kan, á sá lọ. Ṣé ìwọ ti wá rí òkú kan tó kú rí, tó wá rẹ́ni tó mọ̀, tó gbagiri lé?
Ìyẹn ṣe bí bó ṣe máa ń sọ náà nìyẹn. Bí mo ṣe máa ń gbọ́ náà ni mo ṣe gbé kalẹ̀ pé tí èèyàn bá ti rí àkúdàáyà, pé tó bá ti rẹ́ni tó. Ẹni sọ̀rọ̀. Ìgbà tára Àbáyọ̀mí, mo máa fọwọ́ kàn.
Kò dẹ̀ sá fún wa. Yé!
Kí ni?
Mo ti fọwọ́ kàn kù. Ṣé kò ní ṣe mí báyìí? Ah! Mo ní láti wá nǹkan ṣe sí, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn. Ah! Owó mi dọ́wọ́ Ọlọ́run, owó mi dọ́wọ́ Ọlọ́run, owó mi dọ́wọ́ Ọlọ́run. Ah! Mo ní láti lọ wá nǹkan ṣe sí. Mo ní láti lọ wá nǹkan ṣe sí.
Dúdúdúdúdúdúdú. O ní òun kígbe pé o ní láti lọ wá nǹkan ṣe sí. Ṣé ìwọ nìkan ló gbúdọ̀ wá nǹkan ṣe sí? Jọ, èmi tí mo wá fojú méjèèjì ojú ara mi rí nǹkan, kí ni kó ṣẹlẹ̀ sẹ́mi àtọkọ mi? Ṣó fẹ́ ká kúkú òjijì ni? Wo, jọ, nítorí ọlọ́bi tọ́rọ̀ dé dúró, gbogbo wa là ń lọ o. Jọ, má jẹ́ kókò kan máa lé mi kiri o. Má jẹ́ kí mi gbèsè tí mi jẹ, má jẹ́ kí n san o. Ibi tó bá ti torí bọ̀, àjọ ń torí bọ̀ ni o.
Ah! Mo dáràn.
Abẹ́rí pó ti ń rojú.
Wọ́n pààrọ̀ òkú Dayọ̀.
Abẹ́rí pó ń rújú bọ̀ o. Ó tún wá ń rú gbogbo o. Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́.
Wọ́n ti ṣiṣẹ́.
Ọ̀rọ̀ yìí ń rúgbó bọ̀ o.
Ah! Kò yé wọn ni.
Kò yẹ nìkan.
Òkú ọmọ elékùn pa òun sùn ta.
Ṣé bẹ́ẹ̀ ni o àbí bẹ́ẹ̀ kọ́?
Wọ́n ti ṣiṣẹ́. Àwọn èèyàn máa burú o.
Ṣóńtẹ̀rò lọ́kàn yìí ni àbí bẹ́ẹ̀ kọ́ o?
Wọ́n padà yọ̀. Ọmọ tó yẹ kó bu yẹ̀pẹ̀ sí mi lórí.
Ọ̀rọ̀ yìí máa wá ń rojú. Àmọ́ máa wòye bọ̀ o.
Wọ́n tún wá gbé òkú ẹ̀. Kí náà tún fẹ́ fi ṣe?
Torí kò yẹ nìkan.
Wọ́n ti ṣiṣẹ́ o. Èmi gan fúnra mi màá jà. Fúnra mi èmi gan á jà. Wọ́n á dẹ̀ mọ̀ torí mò ń lọ sídìí òòṣà.
Ìdí òòṣà gọgọgọ tẹ̀sán yẹn àti mi, nǹkan tí mo jẹ́ kó yé wọn lọ hospital yẹn pé ìdí òòṣà la máa lọ, òkú àbúrò mi máa dìde, ó máa jà, ẹni tí ó rà ó máa san. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ báyìí lèmi náà, ẹ wo bẹ́ẹ̀ ṣe wà báyìí, mo wà lẹ́yìn.
Ṣó yẹ kó kú ah ṣó yẹ kó kú Dayọ̀ di rádaràda báyìí?
Ṣé mi lè máa lọ báyìí àǹtí mi?
Dayọ̀, ó dẹ̀ ń wò. Dayọ̀.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Olúwa wà pẹ̀lú yín.
Àmín.
Báwo ni ẹni tí ẹ sọ pé ó ń rí olóògbé Àbáyọ̀mí, báwo lẹni ẹ ṣe jẹ́?
Ọ̀rẹ́ ìyàwó àbúrò mi ni.
A mú mi rí pé àṣírí kan wà tẹ́ni yìí mọ̀ ń pa olóògbé Àbáyọ̀mí.
Àṣírí?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹni yẹn gan kò ń ṣe pé àmọ́ àbí ó fi àdírẹ́sì ẹ lẹ́yìn?
Rárá o, ṣùgbọ́n Ìbàdàn ló ń gbé.
Bóyá tí n bá pe ìyá Remídé, ó lè bá wa gẹ̀tẹ̀ nìyẹn, torí mo mọ̀ pé tá a bá ti rí ìyá Remídé, a máa rí ẹni yẹn.
Ṣé máa ń bá ìyá Ìrèmídé sọ̀rọ̀?
A máa ń sọ̀rọ̀, ṣe mọ̀, a lè ti torí pọ́kú ẹ̀ kú ká dẹ̀ dánù bẹ́ẹ̀ yẹn, torí ọmọ tó wà lọ́wọ́ ẹ̀, ọmọ mi náà ṣì ni, òun ló dẹ̀ ṣì ń tọ́jú ẹ̀. So mi ò dẹ̀ lè ti torí pé ọkọ ẹ̀ kú kí n wá dànù bẹ́ẹ̀ yẹn, torí pé kí ni, mi ì ní fẹ́ nǹkan tó máa dọjọ́ iwájú táwọn èèyàn máa máa sọ sítórì fọmọ yẹn pé ìyá ẹ̀ ló pa bàbá ẹ̀. So ìdí nìyẹn tí mo ṣe fà á mọ́ra, tí mo fi gbà fọ́lọ́run.
Mọ́mì, inú mi dùn fún nǹkan tó jáde lẹ́nu yín yẹn. Ó ti ṣó pé Kìrìsìtẹ́nì òdodo ni yín. Lágbára Ọlọ́run, gbogbo nǹkan tó ṣókùnkùn, Ọlọ́run á bá wa tàn mọ́lẹ̀ sí lórúkọ Jésù. Olúwa wà pẹ̀lú yín mà.
Àmín sà.
Gẹ́gẹ́ bí nǹkan tí à ń ṣàlàyé fún yín, ẹ máa need láti fún wa ní time díẹ̀ because àti ṣiṣẹ́ wa bó ṣe yẹ ká ṣe, gbogbo investigation tó yẹ ká ṣe, gbogbo ẹ̀ la ti ń ṣe. Ẹ kàn máa ní láti ṣe kí ni, ẹ máa ní láti fún wa ní time díẹ̀. Ṣe ti gbọ́? Ẹ má worry.
Ìyá wa, mo fi àsìkò yìí mo fẹ́ rọ̀ yín, mo bẹ̀ yín pé kẹ́ túbọ̀ ṣe sùúrù gẹ́gẹ́ bí nǹkan tí colleagues mi sọ lẹ́ẹ̀kan. Ẹ ti fiṣẹ́ fáwa agbófinró tí wàá ní ká ṣiṣẹ́ wa bí iṣẹ́. Ìyẹn jẹ́ number one. Number two, a ní fẹ́ kí ẹ bọ́ sí ìgboro kí ẹ lọ máa ja ìjà ẹ fúnra yín torí ẹ̀ ní agbófinró ṣe wà. Ṣóyè yín, ìyá mi? Máa fẹ́ kí ẹ jọ kí ẹ fọwọ́ wọnú di ìgbà tí a máa fi investigation wa tó máa délẹ̀.
Ọlọ́pàá, ṣé kìí ṣe pé tó bá délẹ̀ tán gbogbo ẹ̀ máa padà di rúdurùdu, kò ní yé wa mọ́?
Madam, assumption ẹ̀yin èèyàn nìyẹn. Ṣé ti eyín àwọn ọlọ́pàá à ń ṣiṣẹ́ wa bó ṣe yẹ ká ṣe. Adìyẹ wa dẹ̀ ń làágùn, irun ara ẹni ò jẹ́ kẹ́ ẹ mọ̀. Ẹ má worry, ẹ ṣáà ṣe kí ni, ẹ ní sùúrù fún wa, a máa ṣiṣẹ́ wa bó ṣe yẹ ká ṣe.
Kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ jọ̀ọ́ torí tọ́lọ́, ẹ ṣé, mo dúpẹ́.
Ṣé ọlọ́pàá? Ah, ẹlẹ́dàá Dayọ̀, kókó ẹ̀ já o, òkú ẹ̀ ò gbọ́dọ̀ sùn o.
Sùn, ẹ já wọlé.
Kò yẹ nìkan o, Àbáyọ̀mí o.
Sórí ìfẹ́ tí ń bẹ láàrin èmi àti ẹ, ó ti kọjá I love you.
Ó mì pé ìfẹ́ tó wà láàrin mi àti ẹ ó ti kọjá ìfẹ́ I love you.
Ọlọ́run gbọ́.
Ẹ ìfẹ́ wo wá ni o?
Ìfẹ́ jẹ́ ń sọ pé ìfẹ́ yẹlé. Mi ìfẹ́ kí a máa ṣẹ̀ máa pàdé ní bá ká ṣẹ̀ máa ṣe kìnìún. Mo ti fẹ́ gbé ọtán àtìgbà tí kì í ti mojú náà ló ti ṣe ń bí kò ti wà nínú ilé mi, kí nǹkan máa wọnú oko mi ní gbogbo àtọ́ bá wù mí, kí n máa wọbẹ̀ nígbà tó bá wù mí, kí n máa já yóò rí mi. Ọlọ́run gbọ́, Ọlọ́run ṣẹ̀.
Wọ́n náà mọ̀ nǹkan tó dáa. Fẹ́ fi mí ṣe ìyàwó kejì, ṣé mi ẹ̀ gbè?
Ẹ kí ni ẹ̀mí nú ìyàwó kejì? Sẹ́mi léèyàn fi fẹ́ ìyàwó méjì ni? Owó léèyàn fi sọkọ obìnrin. Tó bá jẹ́ tówó, ìwọ náà mọ̀ pé ó wà lẹ̀. Tó bá sì jẹ́ ti lọ́kọláya náà ni, ó yẹ kó mọ̀ pé mo dúró déédéé. Ẹ̀mí àkúbẹ̀ ni mo ń lò. Èmi.
Yé mi, ẹnu ẹ dùn.
Ṣé ni mo nǹkan tó dà? Sẹ́mi iṣẹ́ gidi? Ọ̀gbọ́n rùn. Ẹ ó ti súnmọ́ mi, ó ti súnmọ́ mi, ó ti súnmọ́ mi. Go back a little bit.
Ọtí mélòó ló tì mú tó bá sọ pé òun ló pa ẹ́? Kí ló dé tó ṣe báyìí?
Ọ̀rọ̀ tí kọ́ lélẹ̀, mo ti rí kinní kan.
Kí ló wá Kí ló rí?
Ẹ mo rí òkú ṣé wò rí ni? Wo bẹ̀, wo bẹ̀. Má ṣẹ́wọ́, wọ́n máa ṣẹ́wọ́ sí ọ láyé ẹ̀. Tó bá tún ṣẹ́wọ́ sí mi, wọ́n máa ṣẹ́wọ́ sí ẹ. Go back. Ó rí kíni? Ó rí òkú tó ṣe díẹ̀dì.
Mi ì rí kankan.
Òkú tó ṣe díẹ̀dì, òkú tó ṣe díẹ̀dì. Ṣé èyí ọmọ pọ̀kú ọlọ́kadà ni?
Ẹ tó bá ti wá rí bẹ́ẹ̀, ṣé bọ́lá ọmọ orúkọ tó kùn jẹ́? Ó jẹ́ iṣẹ́ mọ́ṣúárì. Ẹ lé lọ́kọ́ máa lọ káàjọ bá fàájì tiwa lọ, àbí?
Olórí burúkú wèrè. Go back, go back as I say. Go follow sí. Má ṣẹ́wọ́ sí mi sẹ́, wọ́n máa ṣẹ́wọ́ sí, wọ́n máa ṣẹ́wọ́ sí. Sólò sí lélẹ̀ ní àbúrò burúkú rògbòrò sólò burúkú náà. Kí ló ṣe ẹ náà? Yes, go back.
Má sọ mí di wẹ̀rẹ̀, kí ni gbogbo eléyìí báyìí?
Irọ́ ìmì embarrass òkú yẹn ló jẹ́ kí n máa embarrass ara mi.
Ó embarrass wa. Òkú bá wo?
O mo ń rí sẹ́ ẹ corporate mi ta wà yìí, báà la wà yìí, kó corporate wo òkú yìí. Kí ni kò wọ́n dà fún ẹ? Kí ló fẹ́? Kí ló fẹ́? Ṣó máa mú ẹnìkan? Kí ló fẹ́ wo òkú yìí? Ṣó máa mú màtẹ́ẹ̀lì?
Ó máa ṣeré.
Ṣó máa jà sùn? Olórí burúkú là sùn òkú yìí o. Ṣó máa jà sùn? Ok, máa rí tó bá jà sùn, máa fún ẹni tó ní pẹ̀láyẹ. Àìpápá ìpápá ìpẹ̀tẹ̀ ìpẹ̀tì ọmọ ọjọ́ sáré kúlẹ̀jẹ kúlẹ̀jẹ.
Ẹ máa rọra ń bẹ̀ wọ́n, ẹ máa rọra o. Ìyá wa, wọ́n ní ìdínà siratal mustaqim, ọba àfinimọ̀nà lọ́lọ́run ọba. Kò sí nǹkan tá a sì ju pé ẹ padà lọ síbi tẹ́ ẹ ti rí ọmọkùnrin o. Tẹ́ ẹ bá ti wá débẹ̀, ní tẹ́ ẹ bá bá ń bẹ̀, ẹ jẹ́ mọ̀.
Àfà,
Nam.
ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ dáadáa ni?
Ní tẹ́ ẹ sọ yé mi, ṣùgbọ́n mo fẹ́ kí tèmi náà yé yín. Ẹ lọ síbẹ̀, tó bá jẹ́ pé òkú ni lóòótọ́, ẹ ní rí mọ́. Àti pé nǹkan tẹ́ bá ń bẹ̀, ẹ wá sọ fún mi, àmọ́ nǹkan tá a sì sí.
Àfà, ọmọ ọ̀dọ̀ àgbà ni mí o.
Nam.
Ọ̀rọ̀ yín dẹ̀ yé mi gan. Nǹkan tẹ́ ń sọ fún wa ni wípé àdúgbò tá ti rí Àbáyọ̀mí yẹn, ẹ sọ wípé kò tún ní padà wá síbẹ̀ nítorí pé ó ti fojú ẹ̀ rí wa.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ̀yin ẹ lọ, kẹ́ ẹ débẹ̀ náà, ní tẹ́ bá wá bá, ẹ jẹ́ mọ̀. Àmọ́ nǹkan tá a sì sí lẹ́yìn náà.
Okay.
Ẹ ṣeun.
A dúpẹ́, ẹ ṣé gan.
Ọlọ́run ó ṣọ́ wa.
Ẹ ṣé sà.
Ẹ ṣeun o. Ẹ bá ń kílé, ẹ kílé o, ẹ kílé.
Ó dàbí láti bí ọjọ́ bíi 3 yìí, ọmọbìnrin ló wá ń gbé ọmọ tí Àbáyọ̀mí máa ń gbé wá sí school, ó ló máa ń gbé wá ń sìn yẹn.
Àmọ́ ṣé kì í ṣe nǹkan tí mò ń rò ní wọn náà ń rò ṣá?
Èmi ò mọ nǹkan tí wọ́n ń rò, bó tó bá jẹ́ pé nǹkan tí wọ́n ń rò lèmi ń rò. Àbáyọ̀mí sá fún wa ni o, ó ti mọ gbogbo ìrìn àti ìgbésẹ̀ tá à ń gbé ni o.
Àmọ́ Kí wá ní reason tí kò ṣe sá fún wa ní very first time tí mo rí? Àbí kí ni reason tó ṣe jẹ́ kí n kọ́kọ́ rí òun náà? At least tó bá jẹ́ the other way round, tó bá rí wa, ó jẹ́ kó sá ni now.
Ṣé ìwọ ti gbàgbé nǹkan tí àáfàá sọ fún wa ni? Wípé tí a bá ti rí, ó wá fara hàn ẹ́ ni. Pé ṣùgbọ́n tá a bá ti rí mọ́, kò máa sí nǹkan kan.
Àwọn kí la máa wá ṣe báyìí? As in, kí la máa ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí báyìí?
Mi ò rí nǹkan tó nira ń bẹ̀ o. A máa trace ibi tọmọbìnrin yẹn ń gbé ni. Tá bá dẹ̀ ti mọ ibi tó ń gbé, a máa padà lọ sọ fún àáfàá. Àbí kí ló feel?
Then a máa padà sí police station náà.
Okay.
A ní láti lọ sọ fún wọn.
Okay.
Excuse me.
Abẹ́ mi kó ti ń rojú.
Má jẹ́ kó rí ẹ, má jẹ́ kó rí ẹ.
Abẹ́ mi kó ń rújú bọ̀ o. Ó tún wá ń rúgbó bọ̀ o. Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́. Ọ̀rọ̀ yìí ń rúgbó bọ̀ o. Ó yẹ nìkan. Ṣé bẹ́ẹ̀ ni o àbí bẹ́ẹ̀ kọ́? Ṣóun tẹ́ ń rò lọ́kàn yìí ni àbí bẹ́ẹ̀ kọ́ o? Ọ̀rọ̀ yìí máa wá ń rojú. Àmọ́ ká máa wòye bọ̀ o. Torí kò yẹ nìkan o.
Ọ̀tá ìbá yọ̀ mí, ṣùgbọ́n Ọlọ́run ni ò jẹ́. Ah! Àfìgbà tó ń jẹ́ kọ́tà yọ̀ mí, ọmọ mi dẹ̀ kìlọ̀ fún mi o. Báyọ̀mí, sùúrù la fi ń sọkọ obìnrin o. Sùúrù ẹ ò tí ì tó o, ọkọ mi. Jẹ́ kí sùúrù ẹ tó dáadáa o.
Màámi, ṣé mo ì tí ní sùúrù fún tó? Ẹnikẹ́ni kì í ní sùúrù fún yìí, ìjà ló máa fi jí mi láàárọ̀, ìjà ló máa fi pàdé mi lọ́sàn-án, ìjà ló máa fi pàdé mi lálẹ́. Tá bá tún ní ká tún lọ sùn lórí bẹ́ẹ̀dì bóyá ká fọwọ́ kọ nǹkan, ìjà ló tún máa tún fi pàdé mi. Èyí tí wàá burú jù nínú gbogbo ẹ̀ ni pé tí n bá ti ń drive tí mò ń bọ̀ láti ibi iṣẹ́, ṣẹ́rí báyìí bọ́ sí street wa báyìí, àyà mi máa ṣe kì kì kì. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó dìgbà tọmọbìnrin yìí bá tó pa mí?
Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́ kó pa ẹ́. Ṣé o mọ̀ pé sùúrù ò kì í pọ̀ jù? Àfi tí kò bá ní tó. Mo fi Ọlọ́run bẹ̀ ọkọ mi, ó sì máa máa ṣe sùúrù yẹn lọ náà ni. Sùúrù yìí náà ni mo sì máa máa tẹ̀ mọ́ ẹ létí.
Màámi, ẹ bá tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ẹ tètè wá nǹkan ṣe sí o. Mo wí tó o.
Kò ní sí problem. Ọlọ́run ò ní jẹ́ kó sí nǹkan kan. Ṣó ti gbọ́? Sùúrù. Sùúrù ọkọ mi. Ọlọ́run á bá mi ràn ẹ́ lọ́wọ́. Àmọ́ èmi ni mi ò gbọ́.
Màá jẹ́wọ́. Ṣèbí kí n ti jẹ́wọ́ ni. In fact, mi ibi tí mo lọ èmi ì lọ mọ́, mo máa lọ jẹ́wọ́ báyìí báyìí.
Gbogbo ẹ̀dá yẹ.
Ṣé nǹkan tó ń sọ yìí ṣó dá ẹ lójú?
Kì í ṣe kó tó dá mi lójú, nǹkan tí mo mọ̀ ni àjọmọ̀ èmi àti Jẹ̀ǹdọ́ ni. Àní òkúta gbé fún lady yẹn kò ń ṣòkó àbúrò ẹ̀. Aṣọ àpẹẹrẹ á change ẹ̀ mọ́ lọ́wọ́ ni lady ẹ̀ mọ̀ nǹkan tó ń sọ.
Ní sọ̀rọ̀ so nǹkan tó ń sọ ni pé òkú tí ẹ gbé fún woman yìí kò kí ń ṣe òkú àbúrò ẹ̀.
Àbúrò ẹ̀ kẹ̀, ọlọ́kadà làbúrò tiẹ̀ tó ní accident tó kú. Àkójú á change ẹ̀.
Ọ̀gá, ọ̀rọ̀ pọ̀ gan-an. Àwọn ọdẹ wà nù mí tí bá sọ̀rọ̀ lé ẹ lè understand. Iṣẹ́ ọwọ́ jẹ̀ndọ̀ ni bẹ́ẹ̀ mi ni mo wà behind everything. Yes.
Ṣé tí èèyàn méjì àbí mẹ́ta bá wà lórí ìdúró, nǹkan tó sọ yóò lè tún sọ?
Gbé mi lọ sórí rédíò CNN, má sọ̀rọ̀ jù. Mo mọ nǹkan tí mo ń sọ. Àti ọ̀rọ̀ yẹn kàn kókò dàbí kí n máa flow. Understand?
No problem. I need to make some calls.
Okay.
Hello, DPO. Ẹ jọ̀ọ́, ṣé area N nìyẹn?
Very good.
Okay. Ẹ ó ní nǹkan kan tó ṣẹlẹ̀. Mo fẹ́ ká explain nǹkan yẹn lójú yín better.
Ah, very good. Ibi tí mo ti lè sọ̀rọ̀ gangan nìyẹn.
All right. Ẹ ṣé gan.
Gbogbo ẹ̀dá yẹ ẹ jẹ́ á ronú ọ̀la.
Wọ́n ti ń ṣòkò.
Ẹ jẹ́ á ronú àtúbọ̀tán.
Good afternoon. Please, we are looking for Mrs. Teniola Ogunsanmi.
Ọ̀gá mi nìyẹn, sir.
That's very good. Jọ bá a sọ fún ọpọ́n lálejò.
Ìgbẹ̀yìn ló yẹ kẹ́ dà lé, ẹ máa ro tọ̀la mọ́. Ohun tẹ́ mú lọ́wọ́ nìkan kọ́ ni ẹ rò, ẹrù àtúbọ̀tán yín mọ́. Òkété dégbà látẹ̀rù káwọ́ mọ́rí kò wá tán o.
Afternoon, gentlemen.
Good afternoon. Are you Miss Teniola Ogunsanmi?
Mrs. Yes.
I am Inspector Adebayo Makinde from State CID.
I am Inspector Farouk Temitope.
Kí ni mo lè ṣe fún yín, sir?
Ẹ má bínú, madam. A kàn ní ọ̀rọ̀ láti fi ju omi tó rọrọ̀ pẹ̀lú ní station wa ní tó tán.
Well, we can talk here. Ẹ wá jókòó.
No, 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 madam. Ẹ fọkàn yín balẹ̀. Kó lè wà on record. Ẹ máa ní láti tẹ̀lé wa dé station. Ẹ fọkàn yín balẹ̀, má worry, kò sí problem.
Yeah. Madam.
Let's go.
Ọ̀dà, ẹnì ṣọ́.
Okay.
Ó ṣe máa wá mú wọn lọ́sìn. Báwo bó ṣe mú wọn lọ́sìn, báwo lèmi ṣe fẹ́ rówó oṣù tèmi gbà? Ta ló máa sọ salary tèmi báyìí sìn? Ah.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé.
Doctor! Doctor!
Ṣé mà ní? Ṣé mà ní? Àti announcement.
Yes, ma'am.
So, ìgbà tí mo ní kó páàkì ẹ̀ yẹn, ló fi wọ́n sí. This is very miracle.
Really?
Okay.
Ṣó possible ṣá?
Ah, mo ti kọ time of death sínú fáìlì máa nìyí, mo ti sign sábẹ́. Àti announce fún wọn ní nursing station pé ó ti kú, kó pa àwọn family ẹ̀.
Hey, anyway, this is good news o.
Nǹkan tèmi bílípù kàn sí ni pé ká mọ báyọ̀ máa contact àwọn family ẹ̀ kán lè mọ̀ pé ó ṣe wà life. So
Àti already ní kàn pé òun pé ó ti kú.
I know, but inú àwọn family ẹ̀ gan máa dùn láti mọ̀ pé ó ṣì wà alive ni, so kò sorry, ṣé kò sí problem ṣá?
No problem. Mo feel pé ó dà pé mi àti ẹni láti sọ one or two.
Lórí?
Yes, him. Rí mi lọ́fíìsì mi.
Okay. Wow. Dr. Teniola, mo wà pẹ̀lú ẹsẹ̀, I'm with you. Okay. O tiẹ̀ get nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ti fẹ́ pè ẹ́ náà tẹ́lẹ̀. Mo fẹ́ béèrè nípa ọ̀rọ̀ bọ̀bọ́ yìí, Àbáyọ̀mí, very good. Ṣó rò pé ó ti tó time ká sọ fún àwọn family ẹ̀ nǹkan tó ń ṣẹlẹ̀? Ah, mo rántí pò sọpọ̀ ọ̀rọ̀ wà ń gbà yẹn. Mo dẹ̀ mọ bí everything ṣe ń lọ. Bẹ́ẹ̀ ah, nǹkan tó ń sọ yìí, ọ̀rẹ́ ti ń yàtọ̀ o. Ṣé kìí ṣe pé o ti ń develop feelings àbí nǹkan kan, àbí o ti ń pick one special interest nínú bàbá yìí? Ọ̀rọ̀ tó ń sọ yìí náà ò jọra wọn. Mo understand gbogbo nǹkan tó ti go through nípa ọ̀rọ̀ olókùnrin dé, nípa marriage. Mo understand. Ah, ṣú ṣé tí bọ̀bọ́ ẹ̀ bá padà gain memory ẹ̀, ṣé ọ̀rọ̀ yìí ò ní di nǹkan tó máa di wàhálà ṣá? Ah, o sure pé kò lè regain memory ẹ̀? Doctor, doctor, ṣé kìí ṣe nǹkan tí mò ń rò? Anyway, ìdùnnú ẹ̀ lèmi náà fẹ́. Tó bá ti jẹ́ nǹkan tó máa múnú ẹ̀ dùn nìyẹn, mo support ẹ̀. Mo kàn gbàdúrà ní pé k'Ọlọ́run má yẹ kó ní kó má lẹ́yìn, ó ti yé ẹ. Dọ̀kí dọ̀kí, kò sí wàhálà, kò sí wàhálà, má rí.
Ẹ fi mi lọ jáde, ẹ fọ bàbá kò ní ẹni kò lè wá kìsẹ́, kò lè ṣe é ṣe sẹ́, kò wú, kò lè ṣe é ṣe.
Àánú wa ṣe ń ṣe. Jẹ̀ǹdọ̀, keep quiet, ó máa possible, mo mọ nǹkan tí mò ń sọ.
Ṣé possible náà lẹ́ ń pè bẹ́ẹ̀? Mo ní nǹkan ò lè possible.
Ẹ jẹ̀ǹdọ̀, mo mọ̀ ẹ́, o mọ̀ mí o. Ọmọ tuntun ṣàkópa àjẹ́ o, ó jọ yé ó yé wa o.
Ẹ wò, eléyìí yàtọ̀ sí ọ̀rọ̀ ó yé wa ó yé wa. Ìdí sẹ́yìn mo ti bẹ̀rẹ̀ tipẹ́, ẹ fẹ́ bà record mi jẹ́ ni. Ọ̀gá, ẹ wo ibi táwa ilé ọtí làwà, eléyìí sọ̀rọ̀ ọ́fíìsì o, kò lè possible ni mo sọ fún yín.
Record oṣù orí record kan náà tó dáa. O record ẹ̀ náà dáa náà bẹ́ẹ̀ yẹn náà fi yẹn lẹ̀.
Ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ ẹ̀ lẹ́wọ́ gbé mi wálé ọtí, lẹ́wọ́ rọ̀ mí lọ́tí. Ó kù yín ó kọ lọ́hùn, àfi tí n bá lẹ́lẹ́dàá mi ló kù, ẹ̀yin rọ̀ mí lọ́tí, kó sí wàhálà, èmi ò ṣe o.
Ẹ ní jẹ̀ǹdọ̀, ní sùúrù, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Sórí tó bá mọ nǹkan tó wà ń di kínní, ó máa bóyin ni o. Owó ni, owó gidi wà ń bẹ òkúkú sí.
Owó èèwọ̀ sẹ́yìn lówó lọ́wọ́ ni èèlò bẹ́ẹ̀ ni mo sọ. Ṣé mo etí mo ti ná lónìí bí mo ṣe fẹ́ fún mi tó 50,000? Èmi dẹ̀ ń wò, mo ti send 30,000 sí ìyàwó àtọwọn ọmọ mi. Mo fún ìyàwó ọmọ, mo fún ìyá ìyàwó mi, àwọn ọmọ mi, school fees wọn, gbogbo ẹ̀ 30,000 mo send.
Ohun tó bá tẹ̀ yìí send 30,000 tí bá ó yẹ kó wọn kọ́ ọ̀gá ẹ̀ náà mo sì jẹ. Kí ló ṣe ẹ̀? Ó dẹ̀ sọ pé ṣé.
Ọ̀gá mi, ẹ má ràn mí ṣe ẹdẹ tòrútòrú, mi ò ṣe, kò lè possible, mi ì ṣe ni mo sọ.
Ok, tó bá gbé nǹkan tó fẹ́ sọ nìyẹn, tó bá gbà láti ṣiṣẹ́ yẹn, first payment ẹ̀ máa kọ́kọ́ fún ẹ 300,000 kó tiẹ̀ kọ́kọ́ gbọ́. Tó bá ṣiṣẹ́ yẹn tán, máa fún ẹ 200,000 sí, making 500,000. Kò tán síbẹ̀ o. Tó bá ṣiṣẹ́ yẹn dáadáa bí mo fẹ́, tí ò sí any lapses àbí any issue, owó tó tún máa gbà tún máa súnmọ́ 500,000 yẹn.
Ọ̀gá, ṣé ẹ ń ṣe prank ni?
Ṣé orí kámẹ́rà ń bèbà àbí kí lórí ibi tó fi rò pé mo ṣe prank?
500,000 owó.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, kò ń ṣe ká lọ kábọ̀ bá yẹn sọ̀rọ̀ yìí.
Lórí kákan exchange nǹkan lásán, òkú mélòó ni ẹ fẹ́?
Mélòó ni mo bẹ́ẹ̀ sọ?
Ok sir, ẹ máa ń bí tẹ́wá dé, ẹ ti tọ́ mi. Màá fòkú ṣe promo fún yín. Màá ṣe ní buy one take one free. Ẹ máa mọ̀kú kan sí, ó máa jókòó méjì.
Ó ti bẹ̀rẹ̀ ká ti mo mọ̀ pé tó bá ti rówó bẹ́ẹ̀, gbogbo bọ́ọ̀bù orí ẹ̀ máa tanná lẹ̀ ni. Kí ni mo fẹ́ fòkú méjì ṣe? Alẹ́ yọ kan tó jọ èèyàn tá a jọ ń sọ látàárọ̀ yẹn, kó kan exchange ẹ̀ tó jọra wọn, ó tán.
Óò, ẹ wò, ẹ fi ó jọ kò jọ, ẹ fi yẹn lẹ, òkú máa ready.
Ebi kan ti rò òkú ni. Ọ̀dà mo tiẹ̀ sí ní ọmọ kan náà, wọ́n sẹ̀ gbé ẹ̀wà yẹn náà gbẹ ọ̀sẹ̀ nu tọ́lé báyìí, ọmọ tọkọ ọlọ́kadà òsì kan báyìí. Má change ẹ̀, má dẹ̀ change tag.
Ó jẹ́ orí kan tí mò ń fẹ́ sọ nìyẹn tó bá ti dọ̀rọ̀ lówó dé. Jẹ́ńdọ́ jẹ́ńdọ́.
500,000 lẹ́ ń sọ owó.
Ó ṣe tún máa tún jù bẹ́ẹ̀ lọ sí.
Owó half a million.
Ẹ kò sọ̀rọ̀ lórí ẹ̀.
Owó ńlá.
Ibo ló forúkọ sí tẹ́lẹ̀ tó dẹ̀ ń ṣe tó fẹ́ máa dọwọ́ rú?
Ẹ wá mọ ohun tó ṣẹlẹ̀ wá, a máa padà sínú ilé.
Ó nínú owó tí mo fẹ́ fún ẹ yẹn, ó fẹ́ lọ ṣe fàájì fún mi.
Irọ́ o, fàájì tó ń lọ tẹ́lẹ̀ a máa continue. Ẹ̀yin lẹ́ ń ṣe fàájì lọ.
Ṣé mo ti ń bínú lọ tẹ́lẹ̀?
Irọ́, èmi fẹ́, mo ti gbà báyìí, mo fẹ́ gba cash lọlé, first payment.
Àwa rí sísìn tó bá ti gbà.
Mo ti gbà.
Àbí ṣé ká kú fi ṣe tó bá parí iṣẹ́
Kò ní irọ́, máa gbà ń sìn, kò ní dáa fún mi tí mi bá gbà. Ọ̀rọ̀ owó. Ọ̀gá, mi ò mọ ibi tí wàhálà yìí ti wá o. Bóyá lọ́dọ̀ yín ni, bóyá lọ́dọ̀ mi ni, but there must be a problem. Torí òkúta ṣe ẹsẹ̀ rẹ̀ ti yọ ọ́ ta o.
Orí bí mo ń wò ẹ́, ó máa ṣe o. Ká gbà yàn síṣẹ́ kó má competent. Dúró, ara nǹkan tá à ń sọ lélẹ̀ kọ́kọ́ nígbà tó fẹ́ gbàrú ẹ̀ síṣẹ́, ẹ̀sìn òkú dẹ̀ yọ síta. Àwọn family kan ló máa gbéṣẹ́ yẹn fún ẹ o. O mọ̀ nǹkan tí advice máa fún ẹ. Ẹ lọ wá ibi tí ilẹ̀ ti tẹ́jú, kẹ dig ilẹ̀ yẹ̀pẹ̀ tó pọ̀ gan, kẹ fi cover òkú tẹ́sẹ̀ yọ síta yẹn. Wo, mi ò ráyè fún gbogbo kátikàti tó ń sọ yẹn, mo níṣẹ́ láti ṣe.
Ẹ wá, ọ̀rọ̀ iṣẹ́ èyí tí mò ń sọ yìí sí kì í ṣe iṣẹ́ ni.
Òun drag me. You are dragging me.
Mi drag yín. Mi drag, tó bá sì jọ pé drag ni lójú yín, drag náà ni. Torí bí tọrọ yìí dé yìí, a lè drag ara wa dọ́dọ̀ Gistlover.
Ẹ online lọ.
Ah, ó máa bá wa ṣètò ẹ̀. Láàrin mi àti akọ́bẹ̀rẹ̀ tó bá ti gbọ́ wàhálà wàhálà wàhálà, wọ́n fẹ́ mú gbẹ́lẹ̀ yẹn. Ájùgbẹ́ mi àti sílẹ̀ á máa rùn káàkiri ayé.
Kí nìkan tó ṣẹlẹ̀ gangan, kí ló fẹ́?
Ah, mo bá yín sọ̀rọ̀ àmì kébìlì, ẹ dẹ̀ fẹ́ máa yí mi. Ẹ máa fọ̀gá òun rẹ̀yàn jẹ. Kí ni kan mi lẹ́yìn ọ̀gá náà? Yẹ̀yìn kí ni òkú ọmọ ọlọ́kadà tá a fi ṣe ẹ̀ǹchẹ́ǹjì, òkú ọlọ́kadà tí mọ́tò pa, ó ní mò ń rí o. Mi ò lè sùn, mi ò lè wo. Bí n bá dijú pẹ́ báyìí, mò ń rí òkú ni. Kí ló ṣẹlẹ̀?
Òun rókù, òkú ọmọ ọlọ́kadà. Dúró náà. Ah! Ayé mi o. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní gbàmígbàmí ò yàgbàlagbà. Ẹranko lé mi bọ̀, kò yí ọmọdé o lẹ́nu ẹ. Ṣó yẹ kí ìwọ tún máa bẹ̀rù pókú nílé ẹ? Ìwọ tá fi joyè àwòdì tó lè gbádìí yẹ. Ìwọ tó ń bókú sùn, tó ń bókú jí, àjíbókú sọ̀rọ̀, wà lókun lé ẹ.
Irọ́, mò ń bòkú sùn kan, mò ń fòkú lóyún ni. Kí ló máa ń ṣe yín náà? Ẹ̀ẹ́dẹ̀ kọ́rẹ́tì ara yín. Èmi ń bòkú sùn, bó mo ti ń bòkú sùn.
Lẹ́nu ẹ.
Òkú wo ni mo bá sùn? Mo lò kú ọlọ́kadà ní mi káàkiri ẹni mo ń bòkú sùn.
Keep quiet, my friend. Oh, tó bá tẹ̀ jókòó, òkú tó ṣẹ̀kú, àmà ló máa stubborn. Òkú ọlọ́jọ́ pípẹ́ tó ti pẹ́ tó ti jẹ́.
Sẹ́yìn ọmọ pẹ̀lú òkú bẹ́ẹ̀ gan ni máa ń fa wàhálà ni. Òkú tọ́jọ́ rẹ̀ ò pé tí àwọn ọmọ sí Ọlọ́run tí wọ́n dá padà pé kọ́ lọ lò gbèsè ayé yòókù. Ó ti wá lọ Sókótó lọ Kàfàǹsà, kò ríbi tí ọlọ́mọ ó wá bẹ̀rẹ̀ sí ní ó bounce back lórí tèmi, ń threaten mi. Kí ló dé? Ṣé bá jọ ṣe ni wáyé tí ò threaten yìí tó fi jẹ́ mi nìkan lòkun threaten?
Doctor ni mí. I'm a medical doctor. Mo máa ń gba ẹ̀mí là ni, mo save life. Ẹ̀yin ni òkú àánú ẹ̀jẹ̀ níran yín tó yẹ pé kẹ́ bókun sùn, kẹ́ bókun jí, mọ́ṣúárì níran yín ṣe. So mi boundary wà bẹ́ẹ̀, kò sí nǹkan tó fẹ́.
Bravo, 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 bravo! Ó ti yé mi tán pátápátá báyìí. Ẹni mọ̀wé lọ́mọ̀wé, ẹ̀yin ti lọ ṣe oògùn kí òkú má dọ̀dọ̀ yín. Ẹ wá mú gbogbo ẹ̀, ẹ dà fàtẹ̀ sọ́dọ̀ tèmi. Ẹ jẹ́ kó kó concentrate lé mi lórí, concentrate mi. Ẹ̀yin ò ní ẹ rí problem kankan. Èmi ò lè sùn lọ́sàn-án, mi lè sùn lóru. Ẹ wo, èmi ò ní gbà o. Bàbá mi ta máa yanjú ẹ̀ sí ká yanjú ẹ̀ o.
Tẹ́ ẹ bá rọrùn sùn lọ́sàn-án lóru, ẹ try kẹ́ lo ọ ok, máa rẹ̀ wá rí mi lọ́sìn, máa fún yín láwọn oògùn kan kẹ́ ẹ lo oògùn oorun ni. Tẹ́ ẹ bá sùn, ẹ lè má jí for 5 days, ọ̀kẹ́ má jí for one year.
Ó tiẹ̀ better kẹ́ ẹ lè pa mí dànù àbí kí n lè tójú oorun.
Hey, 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 look here, look here, look here.
Mi ní lo oògùn kankan lọ́dọ̀ yìí.
Look here, ṣe mọ̀ pé gbogbo ọ̀rọ̀ òṣì tẹ́yìn sọ yẹn, management ò gbọ́dọ̀ gbọ́. Tí management bá fi lè gbọ́ pẹ́rẹ́, ẹ mọ̀ pé doctor lèmi, ọ̀gá lèmi jẹ́ ń bíbá ẹ̀ ṣẹ̀rẹ̀ yìí. Ẹ mọ tepru táwọn sọ̀fíọ̀ fi máa ń wọlé yẹn tó máa ń yọ, tó yẹ pé tepru yẹn ó máa lọ báyìí tí ò ní tán. Bẹ́ẹ̀ wọ́n yẹn ṣe máa gùn yẹn, ẹ̀wọ̀n yẹn á gùn ju tọ̀bọ̀ lọ.
Kò sí wàhálà. Ẹ wá jẹ́ kí n sọ kankan fún yín. Ṣe rí nígbà tí mọ́tò pa eégún tí wọ́n ní kán má jẹ́ káwọn obìnrin ọmọ ṣé tọ́lọ́kọ̀ bá rọkọ̀ sí ò ní béèrè ọkọ̀ ẹ̀?
Ìtumọ̀.
Kò ní béèrè ọkọ̀ ẹ̀.
Ìtumọ̀ kí ló kàn mí?
Ẹ má yẹ kí n tàn yín. Àwọn management wọ́n padà mọ̀ nǹkan tẹ́mi àti ṣe, wọ́n máa mọ̀. Mo lé mi ò sọ ẹni kí management máa mọ̀.
Gbogbo nǹkan tó ń tra àti ṣe, mo ń sọ fún ẹ kó ṣù.
Ẹ wo bí mo ń lọ, èmi sọ wáyé, ó ti yé mi náà. Mo ń lọ sí sẹ́yìn. Ṣé bí tẹ̀mí bá ti kú òǹbí fún yín, ṣé bó kù ibi tó yẹ kó lọ gangan, orí tiẹ̀ náà máa padà pé a wá padà sọ́dọ̀ yín. Èmi ń lọ, yín máa lọ lúwa ni.
Tó kù bá fẹ́ pa ẹ́, jẹ́ kó pa ẹ́ bẹ̀, ṣáà má dá wàhálà lẹ́ẹ̀ bí báyìí. O mọ̀ pé ìwọ wà important bẹ́ẹ̀ mi ṣe wà important tó ń bí báyìí. Take note.
Màá dá òórùn lẹ̀, màá dá òórùn lẹ̀, má commit nuisance. Mo máa commit nuisance. Mo ní mi gbádùn. Ẹ sọ pé ẹ má fọwọ́ bò mí lẹ́nu. Mo ní mi gbádùn.
Ṣé gẹ́gẹ́ bí agbófinró, èmi kẹ̀dẹ̀ rí nínú iṣẹ́ mi, mi ò fi bá kan bọ̀kan nínú. Mi ò dé wá láti ní pé kí n dẹ́ni kankan lẹ́bi tàbí láre. Tó bá dijọ́ Monday, gbogbo yín á gbé yín lọ sílé ẹjọ́. Ẹ lọ fojú balẹ̀ ẹjọ́. Tẹ́ ẹ bá délé ẹjọ́, bádájọ́ bá ṣe fẹ́ ṣe, ẹ máa yanjú ẹ.
Ẹ jọ̀ọ́ ọ̀gá ọlọ́pàá, mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Mi ò fẹ́ ṣẹjọ́. Mi ò fẹ́, ẹ wò ó, mi ò bẹ́ anybody ru ẹjọ́ kankan. Ṣé rí ọmọbìnrin tó jókòó yìí, oore ló ṣe fún mi o. Ẹ jọ̀ọ́, ẹ ṣíjú àánú wò mí, mi ò fẹ́ ṣẹjọ́.
Oore bíi ti báwo? Ah, màmá, ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó lọ sí court, ẹ jẹ́ kó mú wọn lọ sẹ́wọ̀n jẹ́jẹ́jẹ́. Ah, ẹni tó mọ́kọ mi tó ló ti kú, òun ló òun rẹ̀, ẹni tí mo bímọ fún òun là ń rí yìí, tí nǹkan kò ṣe, ó tún wá lọ bímọ fún, ó tún wá lọ gbé pamọ́. Ẹ jọ̀ọ́, ẹ̀wọ̀n ló máa kú sí bó ṣe.
Gbé gbogbo ẹnu ẹ sọ̀hún lẹ́nu ẹ, ìwọ lè sọ̀rọ̀ pé ó fẹ́ ṣẹjọ́. Ìwọ tó jẹ́ pé gbogbo domestic violence tó ń bọ́mọ ìfà òun ló ń lọ yẹn, àbí ìwọ kọ́ ló forí ẹ̀ gbá nǹkan tó fi dèrò hospital? Ẹ́ ó mọ nǹkan tó, ọ̀gá ọlọ́pàá, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ máa mú lọ, òun ló fẹ́ ṣẹjọ́, ẹ jẹ́ kó lọ ṣẹ̀wọ̀n yẹn.
Anyway, ẹ ṣe rí i pé mo farabalẹ̀ gbogbo àtótónu gbogbo yìí. Ó mà ṣe o. So ìwọ gan tó ń lénu fetefetefetefete, ìwọ gangan ló ti ẹni tó o pè lọ́kọ ẹ ló ti sẹ́nu kókó dókítà yìí, àbí kí ló fa belebele? It's okay, mistake ni, àbí mistake ló fi ti ọkọ ẹ. Èmi ò bá yín ní àròyé much because like I said earlier, ibi yìí kọ́ ni mo ti máa dé ààrẹ àtẹ̀bí for any one of you. The only thing ni pé mo kàn rí doctor yìí gẹ́gẹ́ bí ó dùn mí gan. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ doctor, ẹ tún jóbìnrin, ẹ dúró, níbo ni ẹ fi ethics of your profession sí? Ṣé ohun tí ethics iṣẹ́ yín ní kẹ́ ẹ máa ṣe nìyẹn? Pé tẹ́ ẹ bá ti rọ́kùnrin tí wọ́n gbé wá fún yín, tẹ́ ẹ dẹ̀ like, ẹ tọ́jú ẹ, ẹ máa lọ fẹ́ ẹ. Ẹ mọ̀ pé ó lòdì sófin, àbí? Ẹni tó lose memory ẹ, ẹ wá lo opportunity yẹn, ẹ fi twist ọpọlọ. Anyway, mo ti sọ pé mi ò sí mi láti dájọ́. Whether mama, tí ẹ bá dé court níjọ́ Monday, ẹ lọ sọ fádájọ́ pé ẹ ṣẹjọ́, because every individual here ló lẹ́jọ́ láti jẹ́. Tèmi ò jù bẹ́ẹ̀ lọ ni. Officer.
Kàyéfì o, kàyéfì o, ẹ wá wèé mọ̀, èèmọ̀, ẹ wá wèé mọ̀, èèmọ̀, èèmọ̀ lọ́rọ̀ yóò kọ́lọ́fín kọ́lọ́fín ní o tí ó hàn sẹ́nìkan. Àbáyọ̀mí o, Àbáyọ̀mí o. Ìgbésẹ̀ kan ní ń bẹ láàrin ìyè àti kú. Ẹni máa kú tẹ nítọ̀la, báwo la ṣe fẹ́ mọ̀ wọ́n? Àmọ́ ẹ ṣọ́ra o, ẹ fura o. Àìmọye ẹni tí ó yẹ ó kú lásìkò kan. Bí eré náà gba abẹ́ fi kú, wọ́n dàkú dàyà o. Kì í ṣe pọ́dún mọ́ wọn nínú. Ohun tá ti kọ́ àti kọ́ nìyẹn o. Kàyéfì lálẹ́ ìjẹ́ o, ẹ fura. Kàyéfì lálẹ́ ìjẹ́ o, kò yẹ nìkan o. Àbáyọ̀mí